Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ̀yin mummy mi, ah, mo dẹ̀ wòran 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 lórí Facebook, mi ò dẹ̀ lè sùn. Ẹni kí ló dé? Mo kàn wò pé ṣé inú ayé ìkan ìṣá? Ṣé nínú ayé kan ìṣá? Ọlọ́run tóbi lọ́ba. Ẹni bá ní kò sí Ọlọ́run, kó máa lọ sórí Facebook kó lọ wòran. Á mọ̀ pé Ọlọ́run wà. Ẹni tí ò bá nígbàgbọ́ nínú Ọlọ́run, kó lọ sórí social media, wàláhì á nígbàgbọ́. Àfi tẹ́ni ẹ bá jẹ́ ẹni tí ò mọ orí rò. Ṣùgbọ́n tó bá jẹ́ èèyàn tó mọ bó ṣe ń ro àròjinlẹ̀, tó mọ orí rò, á mọ̀ pé Ọlọ́run wà tó bá dórí social media. Ó lẹ́tìkẹ́. Ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa pé àwa ò ń búyàn. Àwa ń kẹ́kọ̀ọ́ ni. Ah, má ṣe o. Ìrírí ayé tí ò bá pọ̀ máa dẹ̀yìn lẹ́yìn ọmọ ìjọ kan. Òun lọ̀rọ̀ social media. Ẹ má gbàgbé. We are not here to harass anybody. We are not here to bully anybody. We are not here to condemn anybody. And don't forget, ah, kí ló dé Jésù? Ara mi kàn dìde ni. Ara mi kàn dìde ni. Tí bá kúrò bí màá tún bọ́ síbí. Bí mo rìn lọ báyìí, màá kí AirPod sétí. Bí mo, ah, no, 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 no. Ó lágbára. Ẹ jẹ́ àjọ débẹ̀. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ jọ̀ọ́, ẹ bá mi like ètò yìí, ẹ jọ̀ọ́. Ẹ bá mi tẹ like, like, like. Kẹ́ dẹ̀ rántí láti subscribe sí YouTube channel, kẹ́ tan notification bell. Ẹ ṣé.
Ṣe business mi Ọlọ́run. Àwa ẹnìkan ni gbogbo bá ń fún lówó. Ṣé o ti rí àwọn tèmi ń bọ̀ ni bá ń fún lówó, bá mi fún àwọn tèmi ń bọ̀ rí, wàláì wọ́n pọ̀. Àwọn kan tẹ̀ fi mí rẹ́rìn ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù mi. Ṣe rí àwọn tẹ́sẹ̀ tí wọ́n lẹ́sẹ̀ rárá yẹn, àwọn tí ẹ̀wọ̀n lẹ́sẹ̀ rárá yẹn, wàláì wọ́n ti tó bí mélòó ní ìsìn ìṣí, wọ́n ti tó mélòó, wọ́n ti tó ní ìsìn. Àwọn tẹ́sẹ̀ ń dùn yẹn, àwọn tó máa ń rá lílẹ̀ lẹ́yìn, wàláì má káwọn jọ wọ́n ti tó 15 15, wọ́n ti pọ̀ lọ́wọ́ mi. Yàtọ̀ sáwọn àwọn tó dúndùn tó jẹ́ èdè wa Yorùbá yìí ni wọ́n ń sọ wọn, tó jẹ́ every weekend tó máa bá mi, gbọ́dọ̀ máa fún wọn lówó. Àwọn àgbàlagbà arúgbó, mi ò gbọ́dọ̀ máa fún wọn lówó. Èmi ò fún wọn, èmi ò fáwọn èèyàn lówó kínní o, mi ò fún èèyàn lówó ṣe. Àwọn àgbàlagbà wọn máa wá bí mi ì lè káyẹ ẹni tó ń wá bí by everyday. Ìjọ kan ọmọ kan sáré wá bí by ẹ, it's about my life. Mo ní kí ni life rẹ? Òun fẹ́ lọ kà níbo ló sẹ ọmọ yẹn lóun ti fẹ́ lọ kàwé. Ace ọmọ tó sáré wá báyìí tó ní it's about my life, níbo ló ti fẹ́ lọ kàwé ìjọ yẹn? Malaysia. Mo lè dànù ni. Kí ló dé? Má dúró, lọ sí ọ́fíìsì Ọbaṣá tàbí kẹ́ ẹ lọ ọ́fíìsì àwọn kiri. Kí ló ṣe é? Níbo Malaysia bo? Ṣé o fẹ́ béèrè owó ticket lọ́wọ́ mi? Ó ní oore tèmi máa ń ṣe. Ó rí gbogbo yunifásitì, ó ní òun gba scholarship ọ̀ kọ̀ọ̀kan déédéé fún wọ́n máa fún ẹ scholarship. Tó bá jẹ́ rí scholarship, wọ́n máa gbé ẹ báyìí tó fi máa dé ìlú, wọ́n máa gbé ẹ. Ẹ wá máa lọ wá school ẹ ní wá Nàìjíríà kínní, ẹ máa wá school lọ l'abroad. Ó rí scholarship gbà ní kí lorúkọ àwọn school àwọn ní Ọ̀ṣun, ó rí gbà lóṣù, ó rí gbà ní àwọn yunifásitì, ó rí kan ti Láró gbà. Kó o ní à mo wá ń Láró, mo wá wábi tí máa gbé tó máa kanrú àwa díẹ̀. Ó wá ń bẹ̀ mí sọ ẹ̀ kínní. Mo lé international student tí n bá bọ́nú ìtó wà lọ́rùn mi, mo ti gẹ̀rì ọkọ mi tó bá bọ́nú ìtó wà lọ́rùn ẹ̀. Ẹni tí nǹkan bá ń dóhùn ohun tó ń dóhùn. Ṣé mi tó yẹ pé mo ti calculate nǹkan tí máa ná, ohun tó máa bọ́ lára yàn, máa ti calculate iye ọkọ mi. Ìjọ wo ló ń fi kíní mu báyìí? Mo mi rí fẹ́lẹ́ dà ẹ̀. Bó bá bí wọ́n ṣe ń ṣàwójọ nìyẹn ní kó kí wọ́n máa ṣàwó ẹ̀, kó yẹ kó tiẹ̀ máa náà sáré, kó máa ṣe fàájì pẹ̀mùpẹ̀mù ló bá rí. Ẹ rí mi 55. Ohun tó tiẹ̀ máa tún ná ẹ nírìn ẹsẹ̀, kó o fi iṣẹ́ tiẹ̀ lẹ̀, kó o máa gbọ́ tẹlomi kiri, kó o ní ká ayé oríṣiríṣi lórí social media yìí. Àìmọye oore tẹlomi ti ṣe báyìí tó jẹ́ pé ṣe ló ń ronú pé kí ni mo ṣe léyìí sí láyé mi. Èyí ò dẹ̀ ń gbélé kó fọrùn rọ̀. Kí ni mo pè? Èyí ò ń gbélé kó fọrùn rọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tọ́lọ́run ti dá yín, ẹ̀yin ìran kan wà, àwọn ẹ̀dá kan wà láyé, àwọn kan wà láyé tó jẹ́ pé kò sí ẹni tó máa ṣoore fún wọn láyé, wọ́n máa fi ibi sùn ni.
Kí ni mo sọ? Kò tí ì sí ẹni tó lè ṣoore fún wọn láyé, wọ́n máa fi ibi sú ni. Tó bá ti rí ẹ̀dá tó jẹ́ pé kò mind, kò rántí àná, ẹ̀dá tó bá jẹ́ pé kò rántí ẹni ṣoore fún láyé yìí, tó jẹ́ kò wọ́n ò ní irun ẹ̀ ń ṣẹ́. Ọlọ́mọ tá ẹ̀ ń sọ yẹn, ṣe bóyá abẹ́ òbí kan ló ti jáde, abẹ́ àwọn kan náà ṣáà ti jáde, ṣọ́ máa ní wọn. Ẹ wò mí, ìfẹ́ sọ̀rọ̀ ọmọ yẹn, torí ríǹsì mi fi fẹ́ sọ ni pé tọ́lọ́run bá ń jà fún yàn, kí ọmọ ìfìjà yẹn lè fọ́ lọ́n lọ. Kí ni mo sọ fún yín? A sọ̀rọ̀ ṣẹlẹ̀, mi sọ̀rọ̀ dànù. Mi ò dẹ̀ gbọ́dọ̀, èmi ò gbọ́dọ̀ máa síbẹ̀ kí máa ṣe wòtò tó every time. Tó o bá ti ní tó o mọ̀ pé yes, àwọn irú èmi níbi tí Nàìjíríà ìgbé dé, ó ní àwọn ọ̀rọ̀ tó yẹ kémi máa sọ ní gbogbo ìgbà. Tó o bá ti sọ nǹkan, tó o bá ti ṣe, wà tẹ̀, wàá máa dúró, wàá máa wo result. Èèyàn sọ̀rọ̀ ní ó ṣé nǹkan tí mo sọ yé yín? Tó o bá fẹ́ tẹ́ láwùjọ, tẹ́tẹ́ tèmi ò gbọ́dọ̀ tẹ́ láwùjọ ẹ̀fọ́, torí pé kí ni? Bá a bá ti ń sọ tán ti ń bá wa gbé, tá a bá ti ń sọ tán bá wa gbé, jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀, ká máa wo ibi tó máa wó sí. Ẹ̀yin èèyàn kan ti ṣẹ̀ mọ̀, tó bá yẹ kí gbogbo wa kọ́lọ́n kó fún wa lọ́gbọ́n, kó fún wa lóye. Tó o bá ń jẹ́ ẹni tó lọ́gbọ́n àti òye, tó o bá dẹ̀ ṣe, tó o bá jẹ́ ẹni tó ní ọgbọ́n, tó ní òye, kó ṣe gbọ́ ọ̀rọ̀, kó ṣe gbọ́n tó bá wà lórí social media ló máa ṣe chọ̀chọ̀chọ̀. Ohun tó wà nílẹ̀, ó ní àwọn ọlọ́gbọ́n lóye, olóye lóye, àwọn tó ní tó mọ nǹkan wọ́n ti mọ̀, àwọn tó rí ọ̀rọ̀ wọ́n ti rí. Nígbà tí mi bá ń bọ́ sórí social media tí mò ń sọ̀rọ̀ every time, kẹ́ wá máa gbé ọ̀rọ̀ mi, kẹ́ máa fi wá solution sọ̀rọ̀ ayé yìí, kẹ́ máa gbọ́rọ̀ tèmi, kẹ́ máa fi wá ibi tó kù sí, kẹ́ máa wá kẹ́ ó ti sọ báyìí o, ó ti sọ báyìí o, ó ti sọ báyìí o. Kò yé yín rárá, ẹ mọ bó ṣe ń lọ. Kò yé yín rárá. Emotion ó dẹ̀ máa ń jẹ́ kẹ́, but ọ̀rọ̀ àwọn kan wọ́n máa ní ti ọ̀gẹ̀dẹ̀ original ìyá Ìbàdàn, ìkànnì Yorùbá sísítà mi ṣẹ̀ṣẹ̀ ń sọ, ẹ má máa sọ story, ọ̀rọ̀ story ẹ̀yin dẹ́ ọmọ ike ìṣọmọ ekere. Most of our time àbíwá yóò ṣọmọ ekere. Ṣé àṣẹ mọ̀ pé kà ní wá ni? Àṣẹ mọ̀ pé Yorùbá ìkà ní wá. Ẹ̀yin fúnra ẹ̀ṣẹ̀ mọ̀ tí irú mi tí n bá live life mi from this time, from this, okay, kí ni mo sọ fún yín? Mo ẹ bí n bá live life mi from ayé ìgbà tí mo ti ń travel títí gbọ́ time yìí, tí n bá sọ fún yín pé I find it difficult to move closer, ẹ máa rò pé bóyá olúwẹ̀ kò ń ṣakọ̀. Àwọn tó bá súnmọ́ ẹ̀ náà má bàa yẹ ẹ̀yẹ. Àwọn tí wọ́n bá pọ̀ tó rò pé ìhun tó máa ná ẹ gan kọ́, wàhálà tó máa ná ẹ, ìdààmú tó máa ná ẹ níbi pé à kó lè da tí wọ́n ń ṣo kó oníwọ̀n ń ṣoore, ń sáré síbi sáré sàn, ṣùgbọ́n àwọn tó ń ṣoore yẹn fún ṣọ́ọ̀mù fún ẹ orí social media láti rẹ́ni tó yẹ pé nígbà tó ń dáwó fún tán, ó bọ́ síta, ó ní wọ́n ti mú wọ́n mú ẹlòmíà náà mú un lówó, ẹlòmíà nígbà tí wọ́n ní kọ́ra nǹkan fún wọn kó pé ẹlòmíì kìíní kan á ní pé á gbàgbé pé ẹni tó ṣoore fóun yẹn ṣẹ́ni yẹn, especially àwọn tó bá ti sọ pé wọ́n ṣe kí ló ń pè tọ́nà ṣe charity, especially ẹ̀ ti mọ̀ pé kò sọ̀gbọ́n, ó máa ní percentage tó máa wọnú ti charity. Ṣùgbọ́n orí social media, nítorí pé mi ì fẹ́ sọ̀rọ̀ oore ṣíṣe yẹn, tí n bá tẹ ọ̀rọ̀ mọ́ ẹ, tí n bá tẹnu mọ́ ọ̀rọ̀ oore, ọ̀rọ̀ ti social media wa, tí n bá kẹnu bọ̀, ó ṣeé ṣe kẹ́ máa ní kẹ́ ẹ̀yin èèyàn mọ́ báyìí ṣe ń ge ẹ̀ wá ge ẹ̀ gbé fọ́tò ẹnìkan ẹlẹ́nìkan náà, mi ì dẹ́ báyọ̀ wò. Òótọ́ inú ayé ni mo fẹ́ máa sọ fún yín. Òótọ́ tó wà nínú ayé ni mo fẹ́ máa sọ fún yín. Bí mo ṣe wà nínú ṣọ́ọ̀bù mi, kó gbé 20 million lẹ̀, kó sọ fún mi pé ẹ bá mi fún àwọn tó jẹ́ pé wọ́n máa mọ̀ tí mo mọ̀ tó ń mọ̀ tó ń wà 20 million tó ń wà àní láti níbi ṣọ́ọ̀bù mi dé junction ìyànà orílẹ̀ yẹn á pé tí àwọn tó wà ní tó ní critical condition gidi tí ò sókè nígbà táwọn tó ní critical condition wà ní àdúgbò mi, tí màmá wá àwọn tó jẹ́ pé ṣé gbogbo ohun tí gbogbo wa fojú rí àbá fojú rí, ẹ wò bá àwọn ayé bí àwọn ayé bí wọ́n ṣe báyìí, wọ́n á báyìí, wọ́n á perforate ẹ̀, wọ́n á change ẹ̀wọ̀n ẹ lọ́wọ́, wọ́n á change ẹ̀. Nígbà tí mi bá bọ́ sórí social media tí n bá ń sọ ó yá kìíní kan tí mo wá, at the end of the day wọ́n á change ẹ̀. Tẹ́ ẹ bá mọ àwọn tí bóyá wọ́n ti náà lọ o, bóyá ẹ̀wọ̀n o, àbí tán tilẹ̀ ẹ̀wọ̀n tán kiri, nǹkan kan ló tì wọ́n débẹ̀. Ẹni bá ní ogun, òun lógun dojúkọ. Ẹni tó bá ní tó ní tó lókìkí tó lókìkí náà ti ń pè. Ẹ wo ti ìyàwó ọba yẹn, ti olórí Naomi yẹn, Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àwọn tó dìde against Naomi, tó ń dúró pa, àwọn tó ń ṣe charity tí òrò náà lọ ni. Àwọn tó ń ṣe charity tí òrò náà lọ ni. Àwọn tó dúró against Oríyọmí Hamzat nígbà yẹn, àwọn tó jẹ́ pé wọ́n ti try gbogbo nǹkan tẹ́ ọkùnrin yẹn ṣe tí wọ́n ò rí ṣe. Tẹ́ ẹ bá wò Yorùbá, Yorùbá, mo lóore ọ̀fẹ́ àti bẹ́ẹ̀yàn kan sọ̀rọ̀ lẹ́nu nígbà tó ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ 55, máa ń bẹ́ni àgbà tí wọ́n bẹ́ni ẹ sọ̀rọ̀ nígbà tó máa júwe kíní ó ṣe Yorùbá tiwa o, Yíbò ni. Ó lẹ́ni yẹn ló ràn òun lọ́wọ́ láyé òun. Ó lẹ́ni yẹn ó nígbà tó ń ṣubú, lẹ́ni yẹn ló ẹ̀pọ̀ òun padà, torí mo fẹ́ ṣèǹjì owó. Nígbà tí mo fẹ́ ṣèǹjì owó, ẹni tí mo dẹ̀ máa ń ṣèǹjì owó lọ́wọ́, mo wá pè pé kò gbé kọ́. Nígbà tí ó gbé kọ́, mo ṣáà ọkọ mi bá ní kí ọ ṣáà, mo ṣáà ṣòwò yẹn ṣá lọ́rọ̀ kan kí n gbà kí wọ́n tó ṣe máa ní ìbọ̀tì ọkọ mi náà bóyá kó nǹkan kọ́ pẹ́ ni kí n tó ṣòwò sí mi níyà kò nígbà tó yẹ pé nìyẹn ló fún yín tẹ́ pẹ́ tẹ́ mọ̀ ní kíní kan. Lọ́kọ mi bá ní sí òun ò fẹ́ kóun tó ṣòwò yẹn ní ìsìn, kó wá lọ ṣe kíní, kó wá rọ́ mọ́ òun ní ṣòkòtò. Ló bá bẹ̀rẹ̀ sọ òun fẹ́ ṣe gbọ́n fẹ́ mo ní kò sí nǹkan kan. Mo wá ṣòwò yẹn, ó wá ní kí n send receipt yẹn, òun fẹ́ send ẹsẹ̀ ní tí tóun fi mọ̀ pé òun fẹ́ kíní. Ibi tó ti wá send wá ní ìyàwó òun ó ti ṣe kíní báyìí sẹ́ni R&B tó lóun fẹ́ ṣe o. Lẹ́ni ẹ bá ní à pé kó má worry. Ó ní ta ni? Ó ní kò ń ṣe akúṣe èèyàn kankan, ṣe ìrọ̀pá akúṣe ni. Ó ní kò ń ṣe kíní. Ó ní ó ṣàjúwe ẹni yẹn, ó ṣàsọ̀rọ̀ ẹni yẹn pé ó lóun tóun wò ọkọ mi ṣe é mọ̀ ẹni tí ọkọ mi mọ̀ yẹn, bàbá láyé gidi ni. Ẹni yẹn wá sọ fún ọkọ mi pé ẹni yẹn ò ń ṣe kíní, ṣé torí pé àwọn ẹni yẹn gan ló help òun débi tóun dé nígbà tóun ṣubú, pé ẹni yẹn ló ràn òun lọ́wọ́ tóun fi dìde. Yíbò ni. Yíbò ló máa rí ẹnìkan pé ó fẹ́ ṣubú, àwọn náà rọra wọn lọ́wọ́. Torí ẹ̀ ló jẹ́ tẹ táwọn èèyàn àwọn tó ń ṣe kíní online, tó máa ń sọ̀rọ̀ àwọn ní skit ní àwọn kíní tó máa ń ṣe skit online, tó wá sí ara wọn, wá ṣe wedding, ẹ̀rí wọn tán tó ń ṣe ṣóbá ṣóbá mọ́ra wọn, wọn ò kì í bínú ara wọn. Tó bá rí pókù díẹ̀ káàtó, bọ́n ṣe máa gbéra wọn. Tó bá rí pókù díẹ̀ káàtó mọ́ àwọn ò kì í ṣorogún. Àwa là ń bára wa ṣorogún, àwa Yorùbá là dá síra wa. Tó bá tan pọnpọn, tó bá tan pinpin, tó bá tọ̀ pé gbogbo àwọn tó bá rí ogun kan, ogun mi ẹlòmíì inú ilé ibi tó ń gbé gangan, ẹbí ẹni ẹbí ẹ̀ gangan ló máa dúró, á dẹ̀ máa fún ará àta ní information. Á máa ẹni tó bá àgàgà wọ tọ́lọ́run bá gbéga láàrin family mi, tọ́lọ́run bá gbé wọ nìkan ga láàrin wọn, káwọn tó kù sì máa rákòrò, wọ́n á fojú ẹ rí. O ò ní mọ̀ ẹni tó ń ṣe é gangan, ó lè jẹ́ láàrin àwọn ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀. Yorùbá nìyẹn. Ní àárín àwọn ọmọ Yíbò, tó o bá dé ìlú wọn, wọ́n máa gbọ́ bọ́dé Emeka, Emeka wey dey kini kan compound, e dey Uhuomu compound, na Emeka, na my town village, na my town chief, na we dey the same town, the same town. Wọ́n ti believe ọmọ ìyá àwọn ni. The same town yẹn, inú wọn máa dùn ni. Na him get, na him bring that Rolls Royce you see, na him see na láàrin wọn bẹ̀, nínú ìlú wọn bẹ̀. Ẹlòmí á dẹ̀ mú ọmọ nínú compound ibòmí, á dẹ̀ mú, kò ń ṣe ọmọ, kò ń ṣe ọmọ bàbá ẹ̀, kì í ṣe ọmọ ìyá ẹ̀, bọ̀ torí pé wọ́n jọ jẹ́ ọmọ ìlú kan náà, na my town kìíní kan, á dẹ̀ mú. Ó di lẹ́lẹ́, ó ń bọ̀ lẹ́kọ̀ọ́ lóde kò yá, wọ́n máa múra wọn. Ẹni yà á ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá ẹ̀, kò ní dà á ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹ̀, á fọṣọ ẹ̀, á fọṣọ ìyàwó ẹ̀, á ṣe kínní. Ẹ lè rí kí ìyá ẹ pè kó ní, "Wetin your brother do you?" Ìjọba má ti kú òǹlé, bójú ọdún 14 ni ó ti lọ nìyẹn. Kò sí ẹni kò jẹ́ pé ìyá ẹ̀ kó pe bàbá ẹ̀ kó ní, "See wetin brother Kingsley do me." Eh, na the wife, if you see as the wife dey treat me. Ọmọ Ìgbò ni mo rí i pé wọ́n máa gbénu ilé kan náà, ọ̀gá wọn máa gbénu duplex, á máa gbégbé wọn kọ̀ọ̀kan máa sùn lábẹ́ staircase. Wọ́n á ní káwọn ti sùn, káwọn jí, wọn ò ní ronú, wọ́n ti mọ̀ pọ̀jọ́ ọ̀la àwọn á dà. But àwa Yorùbá yìí ló jẹ́ pé tẹ́ ẹ bá ti rí ọmọ làkejì tí bóyá nǹkan ẹ̀ ti change díẹ̀ báyìí, wọ́n máa dúró ní pé ń bo ó lè lọ́bì kan, ó lè lọ́bì kan. Ẹ wò, ẹ wò, tẹ́ bá gbọ́ ogun níwá, ogun lẹ́yìn, ogun ayé ṣòro, ẹ mo ní yẹn máa fẹ́ kọrin, èmi máa like àwọn orin yẹn. Ogun lọ́tún, ogun lósì, ayé lè wọ́n wá, ò ní mọ ibi tí ogun yẹn ti ń wá. Bógun yẹn ṣe ń wá, á wá máa ràn kan, ìkan ò ní gbé kan, á máa fi ranra wọn ni. Ṣùgbọ́n wọ́n fúnra rẹ̀, tó bá ní Ọlọ́run, ó máa dúró lórí Kristi àpáta ayérayé ni. Ìjọ tí gbogbo èèyàn bá mọ̀ láyé, tó bá mọ̀ pé kò sí èèyàn, ìwọ àti ẹlẹ́dàá yìí.
Ìjọ ẹ̀ ló máa mọ̀ gbogbo nǹkan ẹ̀ máa máa lọ déédéé. Níjọ́ tí mo sọ pé mi ò a ní mi ò jà mọ́ lórí social media, ibi tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Bọ̀ ẹ̀yin èèyàn tètè fura, ṣùgbọ́n èmi ti fura tipẹ́. Mi ò jà mọ́, mi ò kàn fẹ́ jà. Ẹ̀mí yẹn ní kí n máa ṣiṣẹ́ mi lọ, Olúwa ní kí n máa ṣe tèmi. Mi ò fẹ́ jà, mi ò fẹ́ face anybody. Wọn ò sọ fún mi, fúnra mi ni mo sọ fún mi pé fúnra mi ni mo gbọ́. Wọn ò sọ fún mi. Nígbà tí mo dẹni mi ò jà mọ́, mo dẹ̀ ń ṣe tèmi. Lórí pé mò ń ṣe tèmi, mo ní mi ò jà mọ́ yẹn, ibẹ̀ lógun yẹn ti ń wá undergroundly, but èmi rí gbogbo ogun yẹn, mo pretend bíi tí ò rí. Ló fi jẹ́ pé kò ń ṣe gbogbo nǹkan ló máa máa sọ àbí gbogbo ìjà ló máa jà. 55, kò ń ṣe gbogbo ìjà ló máa jà. Ìmí ìwà tó jẹ́ pé Ọlọ́run fúnra ẹ̀ ló máa jà fún ẹ. Ìmí ìwà tó jẹ́ pé àwọn èèyàn ló máa jà fún ẹ. Ìmí ìwà tó jẹ́ pé ohun tó ti ṣe tẹ́lẹ̀ ló máa jà fún ẹ. Torí ẹ̀ ló fi jẹ́ pé tá a bá wà láyé, àkọọ́lẹ̀ gbogbo nǹkan tá à ń ṣe báyìí, ibi téèyàn ò sí, Ọlọ́run rí wa. Ọlọ́run fúnra rẹ̀ nìkan ló rí kálukú. Èèyàn bá wà láyé tó máa ń gbàdúrà fún, tó bá jẹ́ pé náà gbèpè. Téèyàn bá wà láyé tó máa ń ṣépè fún, tó bá jẹ́ ní àdúrà ni àdúrà sí kò sí gbogbo nǹkan ẹ̀ bó ṣe lè kó le tó. Ẹ̀yin ẹ̀dá tẹ́ bá wà tó bá jẹ́ pé ẹ jẹ́ ẹ̀dá tó jẹ́ gbogbo yín, Ọlọ́run máa ń ṣe àṣepé orí, àṣepé iṣẹ́, tó jẹ́ pé ọmọlàkejì á máa béèrè pé kí ló fi ṣorí tó wò ṣorí. Àwọn ẹ̀dá kan wà bẹ́ẹ̀, ogun máa dìde. You understand? Ogun máa wá, kò síbi tó gun ti nígbà wọlé. Ṣùgbọ́n tó o bá jẹ́ aládùúrà, wà borí ogun. Kí ni mo sọ fún yín? Tó o bá jẹ́ aládùúrà, wà borí ogun. Mo fẹ́ kí n sọ kíní kan fún yín láyé. Tó o bá ti rí àwọn ẹ̀dá tó máa pè, eléyà pè ẹ́, á sọ̀rọ̀ fún ẹ. Eléyà pè ẹ́, á sọ̀rọ̀ fún ẹ. Eléyà pè ẹ́, á sọ̀rọ̀ fún ẹ. Á máa pè ẹ́, ó lè ní à ẹ wá gbọ́ à ẹ, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Nǹkan kan ládéyẹmọ sọ, ọ̀rọ̀ tàdéyẹmọ sọ yẹn, bó ṣe sọ̀rọ̀ yẹn rèé o, bó ṣe rí rèé o. Á dẹ̀ lọ pe Adéyẹmọ pé à ẹ wá gbọ́ nǹkan tí rẹ ẹ ẹ Madam Rẹ̀mí sọ fún mi, òun ló sọ̀rọ̀ yẹn o. Á pè láti lè fi ba relationship àárín àwọn méjèèjì yẹn jẹ́. Tó bá kò ń bẹ̀, á tún bọ́ sọ́dọ̀ ẹlòmíì. Tó bá kò ń bẹ̀, á tún bọ́ sọ́dọ̀ àwọn ẹlòmíì. Tó bá kò ń bẹ̀, á bọ́ sọ́dọ̀. Bó ṣe máa rùn nìyẹn, bó ṣe máa rùn nìyẹn, bó ṣe máa rùn nìyẹn. Ṣùgbọ́n wo ò ní mọ̀, o ò ní fura. Ẹ̀yin tẹ́ bá jẹ̀dá láyè tó yẹ pé kò sẹ́ni tẹ́ ẹ̀ lè kú mọ́ra, wọ́n máa ní bí kú ilé ò pa ní, tòde ò lè pa ní, aráyé ẹ gbọ́. Bí kú ilé ò pa ní, tòde ò lè pa ní, aráyé ẹ gbọ́. Àwọn tó ń bá ní jẹ, àwọn tó ń bá ní mu, àwọn gan lọ̀tá ẹni. Ọmọ aráyé kan pa, má ṣe gbára lé wọn. Ọmọ aráyé kan pa, ẹnu wọn lọ fà, ẹnu wọn lè jẹ. Èmi ò bẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Ọmọ aráyé kan pa. Gbogbo bí tó bá ti bá rẹ̀ láì, tó bá bá rẹ̀ ní anywhere you find yourself, tó bá yàn rẹ̀ gan ni, má báwọn èèyàn sọ ọ̀rọ̀ àṣírí o. Kò sọ̀rọ̀ aláṣírí níbì kan. Máa sọ ní orí social media yìí, ojoojúmọ́ ni mò ń kọ́ ẹ̀kọ́ sí lójoojúmọ́. 55, tó bá wà láyé, tó bá fẹ́ ṣoore fún yàn, olórin kan náà ló kọ́ ní rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Ohun téèyàn máa máa fi dúpẹ́ ni pé gbogbo nǹkan ló wà lórí social media. Ìwọ tó o bá máa ń lo fóònù, tó máa ń lo fóònù, tó jẹ́ pé lórí fóònù ẹ, o ní àwọn nǹkan tó jẹ́ pé o lè tọ́jú. Ẹ̀yin ẹ má máa da fóònù nù, ẹ má da fóònù nù. Ní ìgbà tí mo ṣáyà tí mo àwọn staff mi rè, nígbà tí mo kó fóònù báyìí, mo sọ fún yín, mo ra fóònù gan. Gbogbo fóònù yẹn, tá a bá máa kà gbogbo ẹ̀ lọ bí káṣá 8 àti tí mo lò tẹ̀lé àtà ó yá. Mo wá sọ fún wọn kí n tó fún ẹ fóònù, mo sọ kí ni mo ní ká máa ṣe. Ẹniọlá, owó àti mo fún fóònù, kí ni mo ní kọ́kọ́ máa ṣe pẹ̀lú gbogbo nǹkan tó wà lórí fóònù mi? Gbogbo nǹkan tó wà bẹ̀, on download, on kó gbogbo, mo ń gbà padà ní. Mi ò lè, mi ò àwọn nǹkan memory yẹn. Ẹlòmíì tí ò bá ti ní memory, àwa ní òun ti sọ fídíò kan nù. Bí fídíò bá ti wá lọ tán nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lórí iCash, orí ibi tá a wà. Lórúkọ Jésù, ojú òní tèmi àti yín, èmi àti yín àní ṣubú dànù.
Lágbára Ọlọ́run, gbogbo ọ̀tá alẹ́ ni má dẹ̀yìn. Gbogbo ẹni tó dìde ogun sí èmi àti tó dìde sí ẹ, tó dìde sí mi, tó dìde sọ́mọ ẹ, tó dìde sọ́kọ ẹ, tó dìde síyàwó ẹ, tó dìde sí iṣẹ́ ẹ, tó ní àfi dandan àfi tó bá wálẹ̀, Ọlọ́run á gbé ẹ lékè. Gbogbo yín pátá, gbogbo àtà lórí platform. Tẹ́ ẹ bá mọ gbogbo oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi, ẹ ti mọ̀ pé ogun rogun lọ́wọ́ ni. Kí ni mo sọ fún yín? Ogun rogun lọ́wọ́ ni, lọ́tún lọ́sì. Ogun yẹn rogun lọ́wọ́ ni. Káwọn èèyàn kan súnmọ́ ẹ, kán mú kán ṣe mọ̀, Ọlọ́run má yẹ káyé ṣọ́ wa mú. Tó o bá ti rí àwọn ẹ̀dá tó jẹ́ pé kán jẹun, kó o fún wọn lóye, kán jẹun, wọ́n ṣojú fẹ́ mú, ó wà nínú fámìlì ẹni tó jẹ́ pé ó ti fún wọn lówó, ẹlòmíì á dẹ̀ gbowó lọ́wọ́ eléyìí, tó bá gbowó á dẹ̀ ṣojú fún, á dẹ̀ pẹ̀lú mi, á ní ẹ kíní kan ṣòun ni àyíká àgbò bá gbowó lọ́wọ́ ẹni, torí wọ́n máa fi yín kúnra yín kiri ni, torí pé wọ́n fẹ́ gbowó. Tó o bá rí ẹ̀dá tó jẹ́ pé ó lè forí méjì táyé gbá ti Kẹ́hìndé gbá làbà, ìṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ṣọ́ọ̀bù mi, tó bá sọ fún mi pé ẹ madam, ẹ jọ̀ọ́, mo need help, I am a widow, màá kọ́kọ́ wọ ẹni ẹ pé widow ni ẹ, pẹ̀lẹ́ widow, kí ló ṣẹlẹ̀? Ẹ ọmọ ẹ okùn kan táwọn ọmọ mi máa jẹ, máa sọ fún wa ní okùn tó máa jẹ, o ò lè lọ níbo, máa júwe fún wọn sọ̀rọ̀ náà, ó ti rẹ́rìn yó. Tó máa ṣe kí ló níbo, màá ní lọ sílé èkó kó lọ rẹrù báwa bí o. Ọkọ ẹ jẹ́ widow ni kó má ṣiṣẹ́, àbò jẹ́ widow ẹ̀mí ọkọ ẹ kò ní má ṣiṣẹ́ o. Èmi ò rí ibi tí wọ́n ti kọ́ sí láyé pé torí o jẹ́ widow yẹn kó má ṣiṣẹ́. Èmi ò rí ibi tí wọ́n kọ́ sí pé ọkùnrin nìkan ló gbọ́dọ̀ bọ́ obìnrin àbáwọn mọ́nú ilé ya widow. Widow yẹn lẹ́lòmíì fi ń gbá àwọn èèyàn kiri o. Nígbà tó jẹ́ pé ẹlòmíì láyé, ọkọ òkú wà láyé, òkú ayé ni, ìyàwó ló tọ́jú gbogbo àwọn ọmọ, bọ́ọ̀ ọmọ ṣe ṣe gbogbo ayé wọn, ìyàwó ló ṣe. Ṣé kí ló fẹ́ máa sọ fún wa? Ọkọ ẹ ṣe, ṣé wọ́n kọ́ àti kọ́ pé dandan ó di dandan pé bàbá wọn ló máa gbọ́dọ̀, torí bàbá wọn kú yẹn, ìwọ náà wá kú, ọwọ́ ẹ kú. Àwọn tí n bá rí pé arọ, tí mo rí pé wọn lágbára àti àwọn arọ yẹn lọ̀rẹ́ mi, àwọn tí mo rí pé wọ́n fọ́ lójú, àwọn àgbàlagbà tí n bá àwọn ọmọ yìí níbi tó ń gbé àwọn àgbàlagbà yẹn, àwọn ọmọ mọ̀ mí ládùúgbò yìí, ẹlòmíì máa mọ̀ mọ̀ ní time tí n bá fẹ́ close lálẹ́, máa rí àwọn màmá mi àgbàlagbà, wọn kàn ṣe kúrúkúrú bí ṣọ́ọ̀bù tí wọ́n ti wọ́n fún wọn máa gbowó. Èmi ò fún wọn lówó ṣe weekend. Àwọn kan ti wà tó yẹ pé wọ́n máa gbowó oúnjẹ wọn. Owó táwa ná nìyẹn, irú owó táwa ná nìyẹn, kò ń ṣe owó kárí ni orí social media. Owó tó jẹ́ pé ẹlòmíì gbà tó bá ṣoore fún tán, ó ń padà, ó máa wá padà, á tún ìwọ ló máa jọta ẹ̀, ìwọ ló máa jọta ẹ̀. Àwọn oore ìgbìmọ̀, oore ìgbìmọ̀ 55, oore kí ni ká ṣe fún àwọn oore yẹn? To be sincere, most of àwọn tó jẹ́ oore kí ni ká ṣe fún àwọn, most of them wọ́n mú oore sẹ́, torí wọ́n ti ibi tí wọ́n ti ń bá wọn sọ, ẹnìkan mú 20,000 wá, á tún ti gba 40 o, owó yẹn tó gbàjọ yẹn wàá máa gbọ́. Àti àwọn ìdílé oníṣẹ́ ló ń ṣe bẹ́ẹ̀, wàá máa gbọ́, ó dàbí pé ẹnìkan tó ti fún wa lówó, ó dàbí pé ẹnìkan tó ti fún wa lówó. Wọ́n á sọ bó o fi àkáǹtì wọn sí straight, wọ́n á tún sọ fún ẹ pé wọ́n á sọ pé àwọn kan tún fún wọn lówó, páwọn kan ṣe àmọ́ páwọn kan máa fún wọn direct tí wọ́n wá sọ́dọ̀ wa. Ibi wọ́n ṣe máa mú àwọn mú àwọn máa ṣọ́ wọn, wọ́n máa mú ọlọ́mọ ẹ̀ka yé kórìí wa mú. Àwọn tó jẹ́ pé tí o bá ti fún wọn náà wọ́n ṣe ń jì báyìí, wọ́n máa máa jam talk lọ ni, wọ́n pọ̀ bẹ́ẹ̀, àwọn family bẹ́ẹ̀, àwọn ọ̀run kíran, àwọn ọ̀run kíran. Mo rí mi tó jẹ́ pé mo rí kan tí wọ́n pariwo pé olórí burúkú, ó ti gbowó platform kan, ó tún lọ gbowó platform kejì, olórí burúkú ni wọ́n kún Nàìjíríà yìí. 55 wọ́n kún Nàìjíríà yìí, wọ́n kún lùwà yìí, tó jẹ́ pé àwọn tó jẹ́ máa fi ibi ṣólóore gidi, wọ́n máa ṣojú fúrú ni. Wọ́n mọ bá ṣe ń kọ́ àwọn ọmọ wọn gan, wọ́n máa sọ fún ọmọ yẹn pé tó bá débẹ̀ ó lè máa sunkún, máa ké o, kó máa ké o. Wàláì wọ́n kọ́ ọmọ, wọ́n á kọ́ ọmọ kékeré, wọ́n á ní kó máa ké. Kí ni wọ́n á ní kó máa ké? Wọ́n á máa rí story upon story lórí pé wọ́n fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ. Tó bá ti má ti rí wọn ní inbox mi, a ní máa block lẹ́sẹ̀kẹsẹ̀, máa block mi. Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ sórí ayé ẹ̀? Tó bá ti wùn ẹ́, bọ́lá bá ti ní ìṣòro tó ní, O bá ti lè mọ kó o lórí òkè kó lọ gbàdúrà, tó o mọ bó ṣe lè gbàdúrà, tó o máa ṣẹ̀rí tí pé bóyá máa wọlé wá bẹ́ẹ̀, wá máa kó èmi máa bọ́ sórí social media, máa bẹ́ẹ̀ béèrè owó kiri. At the end of the day, tá a bá wá ṣàánú ẹ̀ tán, èmi ni màá tún wá jẹ́ number one enemy yín. Ah, ikú pa yín. Ṣọ́ọ̀bù mi ní oore tí má lè ṣe máa ṣe. Èmi àti ẹ̀ tí ẹ̀ fi ṣọ́ọ̀bù mi lẹ̀ lẹ́yìn pé bóyá mo travel, kí obìnrin rí pé mo travel báyìí ni mi ò ṣe sí ṣọ́ọ̀bù. Tí n bá travel, àwọn èèyàn mọ̀ pé àwọn travel ni, àwọn tèmi máa wá mi, wọ́n máa bá mi rajà bọ̀ kí wọ́n máa fi kíní gbẹ́sẹ̀ kiri. No, mi ò dá débẹ̀, mi ò láàánú débẹ̀, torí mi ò gbọdọ̀ fẹ́ Bíbélì nífẹ̀ẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ̀ ló sọ. Kò ní kí n fẹ́ ọmọlàkejì mi jura mi lọ. Ṣé Bíbélì ní kí n fẹ́ ọmọlàkejì mi jura mi lọ? Bíbélì ò sọ bẹ́ẹ̀. Ó ní fẹ́ ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ, which means pé má ṣe ìkà fún ọmọlàkejì ẹ, má fi nǹkan gún ọ, má fi ṣògùn ọmọlàkejì, má fi abẹ́rẹ́ gún. Tó bá yẹ kó ọmọlàkejì ẹ ò jẹun fún lóúnjẹ, kó mí nǹkan tó fẹ́ ká ṣe nìyẹn. O kò dẹ̀ fẹ́ ká ṣe aburú. Kò sọ fún mi pé kí n fẹ́ ọmọlàkejì mi jura mi lọ. Èèyàn ẹ lè yorí Bíbélì pé ọ̀ṣọ́ ẹ má, èèyàn lè yí orí Bíbélì kodò fún mi. Bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ bá ti ń sọ gan, máa wòyìn báyìí ìmí nǹkan báyìí sọ́jú gan máa gún mú sí ẹ mú kí n má lè gún ta gbangba máa kàn ní sí ẹ ló sọ yẹn. Tèmi lèmi máa tinú mi ìtí ẹ̀mí mi ní sọ yẹn ni máa sọ. Ṣé ẹ mọ̀ pé àwa tó jẹ́ pé mùsùlùmí ni wá, tá a gba Kìrìsìtẹ́nì, ẹ mọ̀ tá a bá ti gba, a máa ń gba ẹ̀sìn yẹn gan, a máa ń gbé irú gan, a máa ń rù gan. So Bíbélì tèmi tí mo kà yẹn, máa kà, màá tún gbé sí mi, màá tún fi wò, màá tún gbé sí mi, màá tún fi wò. Mo fọlọ́run búra, Yorùbá ni máa ń kà, kò yé mi yékéyéké. Torí Ọlọ́run tó bí mi, Ọlọ́run tó dá mi gan ògbóyìnbó, Ọlọ́run tèmi ògbóyìnbó ló ṣe dá mi sílẹ̀ Yorùbá. Ibi tó dá mi sí, tó dẹ̀ dá mi sí ni máa bí léèrè. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní máa rán mú òyìnbó, ó ṣeé ṣe kó má ti gbọ́ ohun tí mò ń wí. Yorùbá lè mí bí ìwà ní àwọn ará ṣọ́ọ̀ṣì mi gan mọ̀ mi. Bẹ́ẹ̀ bá kọrin, bó bá jẹ́ orin ìbùkún lẹ́kọ̀ọ́, bá jẹ́ Yorùbá ni, tẹ́ ẹ bá ka English yín, Yorùbá lè má máa kọ lọ. Èyí tí ìbá mọ̀ tó jẹ́ pé mi ò mọ túnú orin yẹn, mo lè máa bá yín fi orí gbé English yẹn o, ṣùgbọ́n èmi Yorùbá máa kọ. Bẹ́ẹ̀ ka Yorùbá kìíní gbé kìíní máa Yorùbá máa kọ. Yorùbá yẹn ni máa kà tí máa tún kà ń bá délé kó lè yé mi yékéyéké. Kí ni Bíbélì yẹn sọ? Ìwé Bíbélì yẹn, kí ló wí? Ó yẹ gbé ọjà síbí eléyìí 55. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa wò ṣe gbogbo tá a bá ń ṣe láyé. Máa yẹra ẹ wò, check yourself always. Ó ní 55, check. Kí ni mo sọ fún yín? Check yourself always. Lágbára Ọlọ́run, ojú òní tèmi àti yín. Ẹ kọ́lẹ̀, gbogbo ogun tó bá dìde sèmi àti yín, ọ̀run máa wó wómúwómú, ọ̀run máa wó lulẹ̀ báyìí. Ẹlòmíì máa wà lórí social media, àwọn kan máa ṣe tiẹ̀ fọlọ́run, ó ṣe tiẹ̀ fọlọ́run ni, ṣùgbọ́n àwọn tí bó ṣe ń ṣe yẹn, àwọn míì ò ní kàǹtì, wọ́n máa gbé, wọ́n máa yí mọ́ ẹ lọ́wọ́. Mo ti dé orí mo ti dé kìnìún láyé lẹ́nìí, àwọn èèyàn lẹ́nìí. Nígbà tí mo bọ́ sórí social media, mo wòye pé kò ṣe gbogbo ọ̀nà ló lè lọ China, gbogbo ọ̀nà kan ló lè travel. Àwọn kan lówó yẹn lọ́wọ́, but wọ́n ní ìdówó wọn láti tàn lówó wọn. Mo wá bọ́ sórí social media, mo ní ẹ jẹ́ ká jọ máa ṣe business. Ṣe bí mo dé bí àwa táwọn wò mí, àjọ wò ni, àjọ ń wò ni, ẹ jẹ́ àjọ wá ṣe business. Tẹ́ ẹ bá ń kówó ẹ̀, màá máa fún yín ní interest. Mo dẹ̀ ń ṣe, mo dẹ̀ ń ṣe, kẹ́ ẹ lè mọ̀ pé orí níwọ̀n. Mo dẹ̀ ń ṣe kíní yẹn, mo dẹ̀ ń ṣe kíní yẹn, àjọ ń ṣe, à ń rówó. Ṣó easy ni? Kó o kó 5 million lẹ̀ nígbà yẹn, mo gba ìgbà mo gba, mo fáwọn èèyàn 10%. Tó bá kó 5 million lẹ̀, máa fún ẹ 500,000 lóṣooṣù interest. Mo máa rẹ ẹni tó máa ṣe, tó máa gba owó tó yẹ lórí 5 million yẹn, mo máa rẹ tó gba 500 nine times lọ́wọ́ mi. Ó máa gba gbogbo ojú owó ẹ̀ pé gbogbo máa gbowó. Mo jókòó. Nígbà tó yá, àwọn èèyàn tó jẹ́ kí wọ́n bá ní owó tí mo kìíní kan, nígbà yá mo sọ owó yẹn from 500,000, from 500,000 mo sọ di 350, tí mo ní mo 7%. Pẹ̀lú 7% èrò tún lọ ya. Àwọn èèyàn gbowó wọn, à ń ṣe, à ń gbowó wọn, à ń ṣe. Àwọn èèyàn, àwọn tí ò mọ̀ bọ́rọ̀ yẹn ṣe rí, bóyá ọkàn gbọ̀fẹ́ tẹ́ni tọkàn gbọ̀ tí mo ní ó yá, bá a ṣe ń ṣe rè ẹ, bá a ṣe ń ṣe rè tí mo bẹ̀rẹ̀ ń bọ̀ máa gbé wá bá mi lórí social media. Ìlú etí ni gbogbo yín fi gbọ́ tán ní tẹ́ etí ni gbogbo yín gbọ́ tán ní tí gbogbo wọn ló lè lọ́ba ńlá. Wọ́n ní mò ń jalè ni, wọ́n ní mò ń tọrọ owó ni. Nígbò yá, àwọn kan ní kíní, àwọn kan ní mo wá lùdì. Kò sí tán fi sọ wọn. Àwọn kun ẹ̀ẹ́dẹ̀rán wọn rántí pé mo àánú ni mo ṣe o. Mo wá yarí, mo ní mi ò ṣe kíní yẹn mọ́. Ẹ mọ̀ pé pẹ̀lú bọ́rọ̀ yẹn ṣe rí, àwọn èèyàn ń sunkún, àwọn èèyàn ń sunkún. Ó wá di pé mo wá bẹ̀rẹ̀ sí ní máa wò pé tí máa máa gbé lẹ́lẹ́, èmi náà wá bẹ̀rẹ̀ sí fáwọn èèyàn ṣàtọ̀. Kò sí nǹkan tó fà á ní pé àwọn èèyàn ti bà mí lórúkọ jẹ́ torí mo ràn yàn lọ́wọ́. Ṣé bó wọ́ ló lówó ẹ̀, ó ṣe kówó ẹ̀ sí báǹkì, ló gbárùn interest yẹn báǹkì. Tí interest tí báǹkì bá fún ẹ nírú commission tí mò ń fún ẹ yẹn, lọ gbà.
Ó wá ń dun àwọn èèyàn. Ah, ọba ńlá má ṣe bẹ́ẹ̀ o, ọba ńlá má ṣe bẹ́ẹ̀. Mo ní ẹ̀ máa ṣe, torí orí social media ilẹ̀ ti gbọ́ tá bó ṣe ń rí nìyẹn. Ibi tí wọ́n ti ń ṣe, tó ti ń ṣàánú pé kí gbogbo nǹkan lè dá, gbogbo nǹkan ṣe, wọ́n á sọ ẹ́ di, wọ́n á pe orúkọ ẹ̀, wọ́n máa wá báyìí lórúkọ jẹ́ ni. Àmọ́ ẹlòmíì bá bọ́ níbi tí wọ́n ti ní à ẹ jẹ́ kí gbogbo wa káwa náà ṣe kínní kí ó yẹ ìjà ṣe, ó yẹ ìjà ṣe. Èmi mo forí gbà, family mi ló forí gbà. Má gbọ́ ọba ńlá o, ọba ńlá o, ee kinní kan o, ìgbà o. Mí ìwà àwọn ló ń wọ́ mi, àwọn ló ń fà mí, àwọn position tí mo campaign against àwọn leaders wọn tí mo campaign, àwọn wá kún orí social media, wọ́n wá kún orí social media. A máa gbọ́ ọba ńlá kí náà sọ tán. Tọ́ bá ní ẹni tọ́ bá nínú àwọn ọkùnrin kán ní ọkùnrin ká ní nínú ẹgbẹ́ APC, example, ká ní ẹgbẹ́ APC kán má fún mi ní nǹkan kan. Mi ò rò pé ó kéré kọ́kọ́ mi ní director ní APC yẹn. Mi ì tí rò pé ó kéré fún mi, ò fi kò ń ṣe pé mo fi sọ tẹnu. Tó bá jẹ́ bí òṣèlú ṣe rí tẹ́lẹ̀, bó ṣe máa ń ṣe òṣèlú yẹn tẹ́lẹ̀, wọn ò ní fún, torí pé wọn ò gbà ó máa jù wọn lọ, ó ti lówó tẹ́lẹ̀, ó ṣe kinní kan tẹ́lẹ̀. Ọlọ́run tó dẹ̀ wá wà, Ọlọ́run tó ń ṣe kinní, Ọlọ́run wà bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́. Tó bá tà máa ń sábà máa ní kíni kí ni wọ́n fẹ́ fún yàn, èló jẹ́ ìmọ̀ kan máa fẹ́, èló ní salary yẹn fẹ́ yẹn ní wọ́n fẹ́ fún ẹ. Tọ́lọ́run bá ti wà faithful sí èèyàn, èèyàn ò gbọ́dọ̀ máa wá nǹkan tí ò yẹ kó máa wá kiri. I always tell him, I always tell myself, I always ask myself pé níbi tí Ọlọ́run gbé ṣàánú mi dé, mi ì rí nǹkan, kò ń sọ̀rọ̀ tẹnu, mi ò rí nǹkan tó gbọ́dọ̀ wọ̀ mí lójú. Ọlọ́run ti ṣàánú mi débẹ̀, Ọlọ́run ti ṣàánú ìdílé mi débẹ̀. Ṣé olóṣèlú mi tó yẹ pé mi délì tó bá jàjà dé tọ́jàjà fún lápẹ̀ mẹ́ta àbẹ́pẹ́ eré bó ṣe máa gba international passport ló ń lé, international passport náà máa kọ́lé, a máa ìlú tán àdèrí wọ́n fẹ́ lọ, torí pé Ọlọ́run ti ṣàánú. Ah, ó tẹ̀jà máa yá fọ́fíìsì yẹn máa travel. Ṣé yẹn lèmi fẹ́ máa lé sìn? Tọ́lọ́run ti ṣàánú ìdílé mi tẹ́lẹ̀, tó jẹ́ àfi tí n bá fẹ́ lọ, ibi n bá nà pálí mi sọ́ máa fún mi visa, àfi tí n bá fẹ́ lọ ìlú yẹn. So all kíní ta máa ń rò, tó o bá ti wà tó jẹ́ pé àwọn oore kan wà tó jẹ́ pé tó o bá ń ṣe, people will turn you to olórí burúkú ẹ̀dá. Àwọn tó ò lè ṣe nǹkan tó ń ṣe yẹn, àwọn náà dẹ̀ máa ń dìde against yẹ. You will not know. Wọ́n máa gbọ́, ah, wọ́n á dúró débi pé because they just want to make sure you are dead or you are no more there. 50,000. Ẹ̀yin tèmi, oore oore níwọ̀n láàrin ọ̀rẹ́, oore níwọ̀n láàrin àdúgbò, oore níwọ̀n nínú ibiṣẹ́ gan, oore níwọ̀n. Tó bá wà ibiṣẹ́ tẹ́ pé ibiṣẹ́ tó wà ní tó ti mọ̀ pé ah, mo jẹ́rìí ẹ̀, Balógun will clock for me, I trust Balógun, Balógun will be there, ah, he will clock for me, mo jẹ́rìí Balógun. Tí Rose bá dé, Balógun ló máa lò. Bí kìíní bá dé, Balógun ló máa lò. Wọ́n máa make sure pé wọ́n ṣe bọ́n ṣe máa bá yé Balógun jẹ́ náà máa lò, torí tí Balógun bá ti wà ní ibi iṣẹ́ yẹn, tó jẹ́ gbogbo èèyàn ọ̀gá tí gbogbo ọ̀gá ló like ẹ̀, tó ti mọ̀ pé 7 o'clock Balógun is a punctual kìíní kan, ah, Balógun mo trust, ọba ti wà níbi iṣẹ́. Gbogbo àwọn tó ń ṣàánú fún, tó jẹ́ òun ló ń ṣàánú wọn, tó jẹ́ òun ló ń farapọ̀ wọn, torí pé wọn ò fẹ́ láàrin wọn, rí pé òun lọ̀gá fẹ́ràn jù, wàláì wọ́n máa ṣe Balógun máa kó ibi iṣẹ́ yẹn, wọ́n máa dìmọ̀ pọ̀ báyìí, wọ́n á make sure kókó mẹ́, wọ́n máa gbọ́ tiẹ̀ ti pọ̀ jù, wọ́n kó lọ̀gá pé òun lọ̀gá pé. Meanwhile, gbogbo wọn eléte ni wọn, ìkà ni wọn, wọn ò lè ṣe o, wọn ò ṣiṣẹ́ tẹ́ni yẹn ń ṣe o. Bàbá mi alpha, ẹ ṣé sir, God bless you. À sọ̀rọ̀. Ok, ó yẹ kọ́mọ mi náà wá kí wa o.
Ẹ máa wà.
Ó yẹ kó wá kí wa o. Ẹ bá má lè àwa.
Ọmọ àti ìyá àjọ wa.
Ẹ nìkan wá so that wọ́n á lè àti at least wọ́n á lè bá mi bá rán oríṣiríṣi díẹ̀.
Nígbà tó wá last time náà, ó ṣàwà sí.
Ó wá kí mi. Ẹ̀ ẹni tó máa wá kán wá, ó lè wá anytime next week so that kán tó padà wọ́n á lè ti bá mi á rí nǹkan kan náà lè rán style. Ẹ ṣeun bàbá mi, ẹ ṣé sir. Yes sir, yes sir. So wọ́n máa wá bọ́ ṣe máa lé o, torí wọ́n ti mọ̀ pé Balógun nìkan lọ̀gá ń pè, òun ló mọ ọwọ́ ibi iṣẹ́ yẹn, òun náà rí, òun náà mọ̀. Ṣùgbọ́n tó bá di kàràgìdá, òun ló máa ṣà, òun ló máa bọ́ síbí bọ́ sọ̀hún, ló máa bẹ́ẹ̀, kò ní fẹ́ kọ̀gá yín lé ẹ kó ibi iṣẹ́. Ṣùgbọ́n gbà tí ogun bá dé, wọ́n máa gbọ́n, wọn máa tọrọ àwọn èèyàn lọ́mú wèrè sórí olóṣì. Ó mọ̀ pé ìjọ yẹn náà nígbà tí kinní wọ́n máa ń rọra wọn létí. Tó bá rí ẹnìkan tó bá kọ́kọ́ fẹ́ sọ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí bàbá mi, ìwọ tó fẹ́ máa ṣàánú ẹ̀, tó bá rí ìjọ kan ó pè mí tó ní kí n tó ń sọ fún mi pa ẹ́, kábíyèsí, mo bẹ̀rù ayé.
Orin kan tó ní ayé máa ma níkà o, ayé wọn máa níkà o, ẹ̀dá ayé máa níkà o, bàbá máa fi wá fáyé mú. 50,000. Ayé níkà, ayé níkà. Ẹni tó ràn lọ́wọ́ òun ló máa lọ ṣe tánà díẹ̀. Ẹni tí wọ́n ní kójú má tì, ojú ìwọ́n tó ní kójú má tì, wọ́n ló máa ní kójú tiẹ̀. Ẹni kí ló ń ìgbà tójú òtì ńkọ́, ìgbà tójú òtì ńkọ́. Torí ẹ, when you live your life, tó bá ti rí traces pé ẹni yìí ọ̀tá ni, má sùn mọ́, má bá rẹ́rìn. Tó bá tó ti mọ̀ pé ẹni yìí ikú wàláì, tó bá ti yọ kù mọ̀, wọ́n náà yọ pọ́npọ́n. By the time tó bá ṣe tó lọ ṣe gentle gentle, eye to eye ni. Eye to, kí ni mo sọ fún yín? Eye to eye ni. Eye to eye ni. 50,000. Tó o bá mọ àwọn àní mò ń sọ, mo kàn sọ̀rọ̀ ni. Mo rí èèyàn kan, ẹni yẹn, èmi mo introduce ẹ̀ sẹ́ni tí mo introduce yẹn, èmi mo introduce ẹni yẹn sí ẹni tí máa bá ṣe business dáadáa ni. Èmi mo introduce ẹni yẹn sí yẹn o, èmi mo introduce ẹni yẹn sí yẹn. Bọ́ ẹni tí mo introduce yẹn, ẹ mọ̀, ẹ yẹ kí n fi kíní iṣẹ́ sample. Mo fi ká ní ibi kí n fi aṣọ iṣẹ́ sample, torí mi ní fẹ́ kí ẹni yẹn mọ̀, èmi dẹ̀ ti mọ̀. Ẹni yẹn máa ń wò mí bíi pé à, tó bá ti rí mi, ó máa ń wò mí bíi pé à, aláàánú mi dé, àwọn èèyàn mi dé. Ó believe pé customer gidi dé. Mo wá introduce, mo ṣáà introduce ẹ mọ̀ kí wọ́n introduce ra wọn. Nígbà tí mo introduce ẹni yẹn sí ẹni tí mò ń bá ṣe yẹn, do you know pé ẹni tí mò ń bá ṣe tó ń pọ́n mi lé yẹn, mi ì mọ ohun tó ṣe láàrin yẹn. Ẹni tó ń pọ́n mi lé yẹn kò pọ́n mi lé mọ́. Tí n bá tẹ̀ send message, kò dá mi lóhùn mọ́. Kí mo sọ fún yín? Kò dá mi lóhùn mọ́. Ẹ̀yin ẹ̀dá kan wà, time ìgbà tí ẹ bá rí àwọn èèyàn méjì tí wọ́n ń ṣe dáadáa, tẹ́ ẹ bá wo àárín wọn, ẹ máa bàbẹ̀ jẹ́ ni. Ẹ̀yin ẹ̀dá kan náà nìyẹn, ẹ̀yin ayé kan náà nìyẹn. Ẹni tó introduce ẹ sí ẹni ọ̀tọ̀, ẹ wọ́n introduce ẹni, kàkà kó dẹ̀ ṣe dáadáa. Lẹ́yìn ìgbà tẹ́ bá táwọn èèyàn méjì bá mọra báyìí, torí pé wọ́n mọra wọn yẹn, ó ti ní àwọn ọ̀rọ̀ tó máa sọ bó ṣe máa ba ẹni yẹn jẹ́, débi tẹ́ pé ẹni yẹn ò ní jẹ́ nǹkan kan lójú ẹni tó mọ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ máa mọ̀ yọ̀ ṣọjọ́ ṣọlọ, ẹ wá máa jọ ṣe wọléwọ̀de, ẹ máa sáré, ẹ máa ṣe wọléwọ̀de. It's not normal. Ẹ̀yin kan ayé kan náà nìyẹn, ẹ̀yin kan ayé kan náà nìyẹn. Ẹ máa lọ sọ́ndà àwọn tó bá ń ṣe business, ẹ máa ṣe rúmúrúmú sábẹ́ ọmọọṣẹ́ wọn. Lẹ́yìn tẹ́ bá ń ṣe rúmúrúmú sábẹ́ ọmọọṣẹ́ wọn, ẹ máa tún jí, ẹ máa, ẹ̀yin àtọmọṣẹ́ yẹn jọ máa jalè, ẹ máa jalè ẹlòmíì, ẹ máa jalè, ẹjọ́ máa jí nǹkan. Ayé kan náà nìyẹn. I thank God o, Ọlọ́run ò fẹ́ mi nínú àwọn ìṣẹ̀fẹ́ o. Ọlọ́run ò dẹ̀ tí ì darú customer yẹn, irú àwọn Ọlọ́run ò tí ì darí wọn síbi, torí Ọlọ́run kò lè darí wọn wá bí. You will see people, there are some people that, to be sincere, ẹ̀yin kan wà kò yẹ kẹ́ ẹ máa gbé láàrin èèyàn. Àwọn èèyàn ti finú tán yín, àwọn èèyàn ti ṣe dáadáa sí yín, but instead kẹ́ ṣe dáadáa padà, ibi lẹ fi ń sọ fún wọn. Ẹ wá dá fi ibi sán lásán, ibi kí ẹni kó kú dànù, kẹ́ni ẹ fẹ́ rí lórí ilẹ̀. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Torí náà, 50,000, ìwọ tó bá lórí ìkànnì tó bó orí ọ̀fẹ́ àti bá fídíò ìpàdé, ẹ tún ọ̀rọ̀ ayé yín tò, ẹ tún èrò ara yín pa. Tó bá jẹ́ ọkùnrin, mọ̀ pé ìwọ, ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Tó bá jẹ́ obìnrin, mọ̀ pé ìwọ, àfọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Tó bá ìmárì, mọ̀ pé lọ́jọ́ iwájú ẹ, kó o rọra ṣe. Ọ̀rẹ́ kọ́ lèèyàn fi ń ṣe nǹkan. Ọ̀rẹ́, àwọn kan wà tó jẹ́ pé no, tó bá bá wọn pàdé ní ìrìn àjò ayé ẹ̀, tó bá yẹ ọmọ ẹ̀ kò gbọ́dọ̀ ní lárí jù wọn lọ. O ò gbọ́dọ̀ lọ́kọ tó ní lárí jọkọ wọn lọ. O ò gbọ́dọ̀ fẹ́yàwó tó ní lárí ju ìyàwó wọn lọ. Ilé ẹ̀ ò gbọ́dọ̀ fáìn ju ilé wọn lọ.
Mọ́tò ẹ̀ gbọ́dọ̀ fine ju tiwọn lọ. The bitterness wọ́n á bẹ́ẹ̀ pò débi kò sí nǹkan kan tó bá ti ní ọ̀rẹ́ tó jẹ́ pé àwọn òjòwú yẹn ní pápá ìtẹ́ máa ń ṣẹgbẹ́. Ẹgbẹ́ da ẹgbẹ́ máa ń wù mí ṣe gan. Igọ́ tí n bá ti fẹ́ jáde, tí n bá rẹ́ni tẹ̀lé 50,000, tí n bá ti ráwọn tó máa tẹ̀lé mi jáde, máa ń ronú pa ká ní mo dẹ̀ lọ ṣe èmi náà lọ lẹ́gbẹ́ ń sìn, ọmọ ẹgbẹ́ mi máa tẹ̀lé mi. Ó máa ń rí bẹ́ẹ̀ lóòótọ́, but tí n bá ti rò ibi bẹ́ẹ̀ mo ti rò tó ti tán, ibẹ̀ mi ń rojú bẹ́ẹ̀ má ti lọ má ti dé, ó ti tán nìyẹn. Ṣé mi tó tẹ̀ kóde òun fẹ́ sùn? Tẹ́lẹ̀ òyìnbá ṣẹgbẹ́ máa jẹ bàbá ńlá kú fine. Tí n bá ṣẹgbẹ́ máa jẹ fine, torí máa máa pa òde jẹ. Kí mo sọ, máa máa pòde jẹ. Group tí mò ń bá wọn ṣe láyè, ẹgbẹ́ àròyà yẹn, wàláì àwọn tó wà ní group wọ́n lè sọ fún yín pé àwọn ò ní ọba ńlá, bóyá mo lè ẹlòmíì, bóyá wọ́n gbóhùn mi bí ẹ̀ẹ̀mejì rí láyé wọn. Mi ò ń contribute síbẹ̀, mi ò ń sọ̀rọ̀. Tá a bá ní nǹkan ṣe, president mi ló máa pè, torí wọ́n ti mọ̀ pé mi ò rí. Wọ́n understand mi pé mi ò ní ṣí ni. I am not that kind of person tó máa ń function lórí group. Bẹ́ẹ̀ dá group ju 1935 lọ, mi ní dáhìn lò, torí mi mọ nǹkan tẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀, mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ sọ. Tó bá di birthday, má rí pé mo ṣe birthday báyìí, tí n bá mo mọ̀ pé ah, tó bá di báyìí, máa bẹ̀rẹ̀ sí ní máa ju thank you, thank you, thank you, má máa jù kí mi ìmẹ́ni tó kí mi, mi ìfẹ́ rí ẹ. Ò bá wà kójọ́ ọmọ ọjọ́ mi ní ẹ̀ka jọ wà ní church platform, kó o má kí mi, mi ò mọ̀ bóyá o kí mi, torí mo ti delete gbogbo ẹ̀. Èmi ò ráyè gbogbo. Ṣé mo ráyè ni? Tèmi kan wà lára mi. Political group, mo ń yọra mi dànù kiri ni. Tí n bá tún ti ráyè ní ìsìn, máa tún bẹ̀rẹ̀ afẹ́ ṣe fídíò láàárọ̀. Fóònù mi ṣe ló tún block mi, ò fẹ́ mi. Ah, fóònù 520 kìíní kan GB, àbí báwọn ṣe ń pè GB 520 kìíní kan ni àwọn fóònù mi five. Mo ní ṣó ti wá kún nìyẹn tí mo dẹ̀ má mo bá bẹ̀rẹ̀ sí fídíò bíi mélòó tí mo sáré delete aláṣẹ ṣe yẹn. Tí n bá bẹ̀rẹ̀ lé nísìn, máa tún bẹ̀rẹ̀ sí fídíò, máa bẹ̀rẹ̀ sí yọra mi kúrò ní gbogbo political group. Fẹ́ yọra mi kúrò bẹ̀. Kò sí nǹkan kò fi tó fi ń ṣe èèyàn, torí mi rí nǹkan tó ń ṣe ń bẹ̀. Ìwọ ẹni tó bá àwọn èèyàn fúnra náà máa ń pè mí bí ọba ńlá. There are some things ẹ pẹ̀lú mi àìsàn pé bí ọba ńlá máa wà bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá rí mi, mi ń ṣe pé kiri mi ò rí mi ìmọ̀ kan fẹ́ ṣe nǹkan kan, torí mi ò ń ṣẹni tó wọ blog, mi ò ń wo group kiri, mi ò ráyè. But tí n bá mọ̀ ẹ̀gẹ́ bí personal person mi, tó bá pè mí, tó bá tí n bá rí, à máa pẹ̀lú kílẹ̀ lè fẹ́, màá dẹ́ni yẹn lóhùn, àbí kílẹ̀ fẹ́, màá dá yẹn bọ̀ pé ìwà ròkè ẹ̀ program yẹn, àwọn ti sọ sí group bo, mi ò rí yín. Ọ èmi ò rí yàn. Ọmọ Jésù rèmi ọlọmọ ìyá gan nva ọmọ ìyá ọlọmọ fún alọmọ ìyá wùsà. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́tà ọ̀rọ̀ tẹ́sán yẹn, kò sí rọ́ńbẹ̀. Ọmọ ìyá nva ara wọn. Èmi tí lọ́mọ ìyá tó jẹ́ pé wọn ò fẹ́ káwọn ọmọ wọn jura wọn lọ. Mo ti lọ́mọ ìyá tí ò sì fẹ́ láàrin wọn, tọ́ ètí ara wọn bí ojú. Wọ́n dẹ̀ jọ wá ń lo òyìnbó kan náà. Wọ́n máa ń sọ, máa ń wò ó pé báwo ló ṣe rí bẹ́ẹ̀ yẹn. Ọmọ ìyá nìyẹn. Nígbà tó ọmọ ìyá bá ti ń ta ọmọ ìyá ẹ̀ fún aráàta, ah, all those things, ìlara yàrá díà, ìlara, ìlara, ìlara. Lórúkọ Jésù, Ọlọ́run á kó èmi àti yín yọ o. Ọlọ́run á ṣàánú wa o. Inú jì gan o, inú jì gan o. Mi ò lè ṣe kí n má ràn, mi lè ṣe. Ẹ jẹ́ gbogbo wa ká lọ máa gbogbo tó ń ṣe, ẹ lọ máa digest ẹ. Ẹ jẹ́ ká máa digest ẹ. Ẹ jẹ́ ká máa digest ẹ. Lórúkọ Jésù, ojú òní tèmi àti yín. Ayé ti gbẹgẹ́, ayé ti le, ayé ti gba kéèyàn máa ro koro wájú, koro sẹ́yìn. Tó bá ní ọkọ tó mọ̀ pọ́kọ ẹ, tó bá ṣe nǹkan, òun appreciate nǹkan tó bá fẹ́ ṣe, rọra máa ṣe nǹkan ẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Tó bá mọ̀ pọ́kọ ẹ, òun appreciate ẹ, máa ṣe nǹkan ẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Mọ̀ pé tó bá di lọ́la kan, torí ọkùnrin tó bá fẹ́ràn ìyàwó ẹ á appreciate ẹ. Tó bá jẹ́ ìyàwó ló fẹ́, tó mọ̀ pé kò sí iye tó lè ná láyé obìnrin yẹn, nǹkan tó ń ṣe òjọ́ lójú, mo fi Ọlọ́run búra, kò nífẹ̀ẹ́. Torí ibi tífẹ̀ẹ́ bá gbé wà, ẹ gbọ́dọ̀ máa appreciate ara yín, ẹ gbọ́dọ̀ máa ṣe dáadáa síra yín, ẹ gbọ́dọ̀ máa fi wọ́n pé yes, ah, kíní ló ṣe báyìí, ní ló ṣe báyìí. Ẹ máa fìfẹ́ wọn ara yín. Tẹ bá dẹ̀ ní ọmọ, ẹ jọ máa appreciate ara yín gẹ́gẹ́ bí òbí sí ọmọ. Jẹ́ kí ìfẹ́ tó ní jẹ́ kó dùn nínú ilé ẹ̀ ju títa lọ, torí most of àwọn tó wà ta yẹn, ogun ìdílé, ogun ìdílé, àwọn ogun ẹlòmíì, ogun ìdílé ẹlòmíì, ìwọ tó ràn wọ́n lọ́wọ́ yẹn, wọ́n máa fèsì ẹ. Ìwọ tó ní kẹ́ni yẹn kó dìde kókó ònú ìṣẹ́, tí ogun àwọn tó ṣiṣẹ́ yẹn tó bá mú ẹ, tí wọ́n bá hi ẹ. Torí náà, bí èèyàn bá sọ̀rọ̀, bá ń bá mi sọ̀rọ̀ ni máa ju orí òkè ni Ọlọ́run máa ju. Bó bá bí condition orí ogun yẹn bá ṣe tó, màá fi bẹ́ẹ̀ lè kí ni nǹkan tó ṣẹlẹ̀. Bó bá yẹ tó máa òkè ẹ ṣe mo bí báyìí, ẹ lọ bí báyìí, ẹ lọ bí báyìí. Torí mo mọ̀ pé orí òkè àdúrà lèmi gbà tí ogun ayé mi fi ṣẹ́.
Mo dẹ̀ mọ̀ pé tó bá tún tó ń bá rí pé kinní mọ bí mo ṣe máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tí máa lọ bí tí mo lọ gbàdúrà mi. Orí òkè ni pásítọ̀ kan ò lè gbàdúrà fún mi. Lẹ́ mi ò fi fọ́ǹbù. I pray on my own. Tí n bá máa pray báyìí, àwọn ọmọ mọ̀ tó bá máa títí kan staff máa kó wọn báyìí. Orí òkè ni ẹ lọ máa larí má pàtà ń bẹ̀, ẹ lọ là má pàtà ó yá. You have, if you don't know how to pray, you're on your own. Níbi tẹ́mi gbé mo rí tí mo gbé fi àpáta, kí wọ́n fi àpáta fi kọ́yàn tó àwọn ọmọ mi wọ Canada orí àpáta. Ẹ wò ìjọ fídíò yẹn, ìjọ tí máa kọ́ play post fídíò yẹn bóyá bíi 8 years ago, gbogbo àwọn èèyàn ọ̀fẹ́ rẹ̀ rìn pa pẹ̀lú àwọn ọmọ òlélẹ̀. Ẹ̀yin ọmọ CAC, ẹ̀sán ayé di kínní ibi tó ti rí àpáta bá àwọn méjèèjì tí ẹ̀yin Tóbi àti Alice náà bá bẹ̀rẹ̀ àdúrà CAC, óyá óyá, Olúwa Olúwa. Fídíò yẹn, gbogbo àwọn èèyàn fẹ́ wọ́n fẹ́ rẹ́rìn pa. Àwọn ilé iṣẹ́ ìtúrò níbo ṣe àpáta tán rí ni wọ́n ti rí pé àwọn wà lórí àpáta, wọn gbàdúrà. Ẹ̀gbọ́n wọn ìyẹn ò tí màá rí gba iṣẹ́ wa, ìyẹn ló record wọn, ló send ẹ̀, ló ní, "Mummy, ẹ wá wá àwọn ọmọ yín o, ẹ wá wò wọ́n, ti rò pé wọ́n wà Nàìjíríà, ẹ wá wò wọ́n, ẹ wá mú wọn o, ẹ wá wò wọ́n, wọ́n rí ọ̀rọ̀ àpáta sójú o." Because nǹkan tó bá nìyẹn, ohun tó rí nìyẹn. Wọ́n ti mọ̀ pé àwọn máa lórí orí àpáta, mountain àwọn nìyẹn. Àdúrà nìkan ló lè gbà. If you don't know how to pray, if you don't put all your troubles kó o gbé tọ́lọ́run wá, èèyàn kan ò lè bẹ ṣe. Gbogbo tó ń bẹ rẹ́rìn gan, àwọn tó máa ṣèyàn ló pọ̀ jù. Wàá máa gbọ́, àwọn náà máa fún àwọn ọ̀tá, wàá máa fún wọn ní gbogbo movement yẹ bó ṣe ń rìn. Ọlọ́run máa fi wá lọ́tà lọ́wọ́. Ẹni tá a dẹ̀ máa ṣẹ̀ tí ò ní dáríjì, Ọlọ́run ní jẹ́ ká bá wọn ṣẹ̀. Ẹni tó máa dẹrù wa nù, tó máa da gbogbo gbogbo, tó máa da, tó máa mú ògo wa, tó máa kí wọmi, Ọlọ́run kó bá wa, Ọlọ́run kó lè jìnnà rere sí wa. Gbogbo àwa èèyàn táwa wà láyé, gbogbo ohun tá a fẹ́ kọ́lọ́run ṣe náà ya ló máa ṣe. Gbogbo ẹni tó bá ní ògo òun, òun kò tí wá ń bí òun nú, tó ní àfi dandan àfi tá a bá wọlẹ̀, irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run á jẹ́ wọlẹ̀ lóòyẹ̀. Ọlọ́run á jẹ́ kó á jẹ́ wọlẹ̀ lóòyẹ̀. Àrá ọ̀run máa gbé mi, ogun ọ̀run máa gbé mi lágbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn, kò sátúwí asán ju pé you have to go every time, every minute, every hours. Ẹ̀kọ́ tí yẹn ni pé just continue to pray, continue to pray. Gbogbo ogun alẹ́ ni má dẹ̀yìn. Continue to pray. Gbogbo ogun alẹ́ ni má dẹ̀yìn. Continue to pray. Ìwọ tó bá láwòrán ẹni tóun tó jẹ́ pé o ti mọ̀ pé ogun ayé mi rè, tó bá ti ní àwòrán yẹn lọ́wọ́, gbogbo ogun alẹ́ ni má dẹ̀yìn. Olúwa jọ̀ọ́ ṣubú lulẹ̀, Olúwa jọ̀ọ́ ṣubú lulẹ̀. Gbogbo àdúrà ni àbẹ́mọ̀pá, àdúrà ni. Ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò. Kí ni mo sọ fún yín? Ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò. Gidigba òde sílẹ̀kùn ṣẹ̀mù, àfẹni tó bá ní kọ́kọ́rọ́ lọ́wọ́. Gidigba kò sílẹ̀kùn rárá, àfẹni tó bá ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́. Àfẹni tá a bá fún ní kọ́kọ́rọ́, òun ló lè ṣí. Lórúkọ Jésù, èmi àti ẹ, Ọlọ́run á fún wa ní kọ́kọ́rọ́ tá a máa fi ṣílẹ̀kùn àṣeyọrí, tá a máa fi ṣílẹ̀kùn ìgbéga, tá a máa fi ṣí ilẹ̀kùn téèyàn fi ń ṣẹ́gun ogun wọlé, kọ́kọ́rọ́ téèyàn máa fi ń ṣẹ́ ogun rírí àti ogun àìrí, ogun ìwọ̀ oòrùn, ìlà oòrùn àti gúúsù àríwá. Ọlọ́run á fún wa lórúkọ Jésù. Mi ò ní wáyé tì o. Ọba Elizabeth lórúkọ mi jẹ́. Stop ṣe bẹ́ẹ̀ lórúkọ mi jẹ́. Ajáde má tàn lé ìjọba, ajáde má tàn lé. Kí mo sọ fún ìjọba? Ajáde má tàn lé. Adé Buhari, Adé Tinubu, Adùnbárìn má tó ṣì visa scammer. Ẹ gbogbo orúkọ ẹ náà ni àwọn kan ya China. Ah, èèyàn kan tiẹ̀ pè mí lórúkọ kan o, orúkọ yẹn máa lọ wà. Mo kàn tí ẹ̀yìn èèyàn máa sọ̀yàn lórúkọ o. Mo bá ní kán bá kán fún mi lórúkọ oríṣiríṣi o, máa lọ wá. Mo rí orúkọ bíi mẹ́ta kan bẹ̀. Ẹ̀yìn èèyàn, kí ló dé? Mo fẹ́ rẹ́rìn pa. Mo fẹ́ orúkọ bíi mẹ́ta yẹn, máa adopt orúkọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Orí Adé Tinubu ti rí èyí tẹ́ fún mi lórúkọ yẹn, orúkọ yẹn mo dẹ̀ máa jẹ́ orúkọ yẹn. Mo ní, ah, àbí kí n tiẹ̀ tún ṣe kò mọ orúkọ ni orúkọ mẹ́ta yẹn. Orúkọ yẹn mo like ẹ̀ gan. Mo ní, ah, eléyìí máa dùn kẹ́, eléyìí tún ó tún dùn pọ̀, eléyìí máa ó tún mẹ́sìkẹ́rẹ́ olú. Ah, no, kò ṣe àmà, no nonsense alórúkọ yẹn. Tẹ́ ẹ̀ bá rí ẹni tó fún mi, ìyá àjọ tó ní certificate tó sí kọ́lá wọn ilé yẹn kọ́, tẹ́ ẹ̀ bá rí orúkọ ilé, máa wá orúkọ yẹn. Mo gbàgbé yín bá tẹ̀ ti kọ́lẹ̀ orúkọ bíi mẹ́ta yẹn, mo rí, mo fẹ́ dẹ̀ rẹ́rìn rẹ́. Mo ní, eyín èèyàn ń sọyàn lórúkọ láyé yìí o, ojú ò máa ní tiyín àti ẹ̀gbọ́n alva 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 yẹn. Ah, àwọn ẹ̀yin fans alva, ẹ ṣọ́ọ̀pù náà kù, ẹ ṣọ́ ni mo gbá alva alva alva. Gbogbo ẹ̀yin fans ṣọ́ọ̀pù ẹ alva ẹ pọ̀ gan. Ah, ẹ̀yin alva ló pọ̀ jù jàre lọ́wọ́lọ́wọ́. Ìyẹn yìí tá alva yẹn ló pọ̀ jù ni mo gbá alva alva alva. Ìyá àdúrà wa gan, ìyá àdúrà ní alva yẹn làwọn like. Ah ah, máàmi ìyá àdúrà, Ẹ̀yin alá àbá ìmọ̀ yàdúrà ní yàdúrà wa ní Maryland, ọmọ Ajíbádé náà ṣe alva yẹn lèmi mo ní máa ní alva. Gbogbo ẹ̀yin tí alva yẹn bí ìwà yìí tì yàwọ̀dà àdìsá, ẹ ṣe gan ni. Gbogbo ẹ̀ náà, orúkọ yẹn náà, gbogbo orúkọ yẹn náà, orúkọ ni. Kí ló kàn wá? Kí ló kàn wá tiwa? Ẹ̀yin ṣáà máa ṣe tí irú àìlá máa gbọ́ lágbo àwọn olódodo. Ẹ má worry, ẹ̀yin ẹ má worry. Mo ti sọ fún yín, ó ẹ kàn ní tó bá fẹ́ràn mi sìn, tó bá rí àdúrà nìkan ni ó kàn máa fi ràn mí lọ́wọ́. You understand? Ẹ má jẹ́ kí emotion ẹ mú ní tó ní ajagun àti àṣẹgun ní àjẹ nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun. Bolúwa fẹ́ tí wá kí o ṣubú, kò sóhun borí agbára rẹ̀. Sàbìtú, ẹ ṣọ́ra yín, wọ́n tún ní ṣáà fàfẹ́. Ṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù, bàbá fún wa níṣẹ́. Orí yẹn ni, orí yẹn ni, orí aṣẹ́gun yẹn ni, orí aṣẹ́gun yẹn ni, orí aṣẹ́gun yẹn ni. Jésù ò fèlì rí o. Lórúkọ Jésù, àní fèlì. Ẹ má worry, gbogbo ẹ̀ ló máa lọ. Mí ní wáyé tí ọ̀rọ̀ ṣùnùkún ó ojú ṣùnùkún la fi ń wò. Ẹ ṣé gan ni, thank you very much. Ẹ má gbàgbé àti bí mi rajà. Nọ́mbà mi 07060403600. My number is 07060403600. Èmi ò wá sórí social media kí n sọ fún yín pé ẹ fún mi lówó. Ẹ bí mo ṣe ń sọ àwọn aṣọ yẹn, bẹ́ẹ̀ ni mo fi ń wọ̀nyí bá àwọn aṣọ rè, àwọn aṣọ rè, àwọn aṣọ rè. Ẹ bá fẹ́ mi lówó, aṣọ lè máa fi gbà. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ra aṣọ lọ́wọ́ mi, ẹ̀yin tẹ́ ẹ ti deposit fàṣọ, àwọn aṣọ ọ̀pá kan ti dé, ọjà yẹn ti dé. Tẹ́ ẹ bá rí iye tí mo fi gba ọjà lé mi, ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀yin èèyàn, ẹ máa tóbi, ẹ máa tóbi. Tẹ́ ẹ bá rí tí mo gba ọjà yẹn bàyẹ́ ẹ̀ ní, tẹ́ ẹ bá rí wọn bàǹtìbàǹtì báyìí, bàǹtìbàǹtì báyìí ni ọjà ti dé. Ẹ̀yin tẹ́ ẹ bá ra ọjà lọ́wọ́ mi, tẹ́ ẹ deposit, ẹ jọ, ẹ kàn máa show interest lórí WhatsApp. Ọbańlá, don't forget me. Ẹ báyìí kọ́ Ọbańlá, má tẹ̀ tí má ti rí báyìí, máa lọ, má dẹ̀ dá yín lóhùn, máa lọ, máa dá yín lóhùn. Torí pé kí ni, àìmọye ẹlòmíì sọ pé mo ti gbàgbé, especially ẹ̀yin tẹ́ ẹ order aṣọ birthday mi, ẹ̀yin tẹ́ ẹ order aṣọ black and white senior cut tó fine gan yẹn, aṣọ yẹn ti wà. Ẹ̀yin tẹ́ ẹ ti sanwó lẹ̀, ọjà ẹ̀yin tẹ́ ẹ ti sanwó lẹ̀ nìkan máa kọ́kọ́ dá lóhùn. By next week mo tún lọ́jà tó tún bọ̀. Ẹ̀yin tó jẹ́ pé owó ọjà yín tó jẹ́ pé níjọ́ tí mo polówó ọjà yẹn, tó jẹ́ pé ìjọ́ yẹn lẹ sanwó síjọ́ kejì, ẹ máa rí ọjà. Lórí àwọn tí mo rí tí mo rà mọ́, ó kò fi bẹ́ẹ̀ pọ̀. Reason tí ò fi bẹ́ẹ̀ pọ̀ ni pé mo fi ṣe pé mi ò fẹ́ kí n ti lọ order ẹ̀ kẹ́yìn kan kẹ́tún wá lẹ́fẹ̀ẹ́ mọ́, especially ìgbà tó ń ṣe fake ẹ̀ síta, tó ṣe kékeré ẹ̀. It's not fake, original náà ni. Ṣó ti yé? Ṣùgbọ́n original jura wọn lọ. Ẹ̀yin tẹ́ ìṣaṣọ yẹn, má bínú, it's a slip of tongue. Mo kàn mi ò bọjà yín jẹ́. Wọ́n ṣe yẹn kò kùnà lọ́wọ́ bíi ti ọ̀dọ̀ mi yẹn. Aṣọ yẹn ti wà available. Ẹ̀yin tẹ́ sanwó so that ti jẹ́ kí n mọ̀. Mo wá ní àwọn aṣọ kan tí mo fẹ́ já lọ́la. Mo ní àwọn ọjà kan tí mo fẹ́ já lọ́la. Tẹ́ ẹ bá ti rí irú ẹ̀ kẹ̀kẹ́ ń gbọ́, ẹ kàn tag mi pé ọba ńlá, àwọn ọjà yẹn náà rè ṣe bó ní kò sí irú ẹ̀. Irú ẹ̀ wá ibi kan kọ́ lóyìnbó ṣe fún o, ṣùgbọ́n àwọn ọjà yẹn mú mi. Àwọn ọjà yẹn mú mi. Àwọn aṣọ tó lọ́sì tó lọ́sì dákúdákúdákú ẹ̀sì, àwọn ọjà tó lọ́sì tó dákú ẹ̀sì. Ayé lọ́sì làwà ní ìsìn. Ayé mi náà wà lọ. Mo sọ fún yín, máa ìjà àwọn aṣọ tí mò ń wọ̀ yìí máa tó change. Èmi náà máa bẹ̀rẹ̀ sí ní máa wọ àwọn aṣọ olówó ńlá yẹn. Èmi náà máa ṣẹ̀ṣẹ̀ báyìí. Ọlọ́run kú ti ẹ máa rán àwọn aṣọ yẹn. Àwọn aṣọ yẹn mú mi. Wọ́n gbá ski. Àwọn aṣọ yẹn mẹ̀sìkẹ̀rẹ̀. Àwọn aṣọ yẹn pẹpẹrítò. Àwọn aṣọ yẹn, wọ́n pèsè juice bàjẹ́. Àwọn pèsè juice aṣọ gangan ni. Aṣọ pèsè juice yẹn lẹ́ máa, àwọn ti pèsè juice yẹn báyìí, ẹ máa rí wọn, ẹ rí wọn mọ́. Tó o bá fẹ́, o fẹ́ bì lọ gidi. Ó ṣe mí, ó ṣe mí, ṣe mí, ó ṣe mí bí ẹni wípé kí n máa lulu lálálá, kí n lọ jẹ́ irú yẹn fún yín o, ṣùgbọ́n mi ò ní já fún yín. Ó máa di lọ́la. Ṣe ló ń ṣe mí, ó ń ṣe mí bí kí n já irú yẹn. Kí ni yẹn ń ṣe mí? Ọlọ́run jẹ́ ìsúnmọ̀jú lé ní, Ọlọ́run jẹ́ ìsúnmọ̀jú lé ní. Èmi irú ọ̀la yìí tí ẹ̀ bá máa mọ́ lọ́la, aago 5 ni mo ti máa, aago 5 máa ti bẹ̀rẹ̀ sí ẹ̀gá ṣe prayer. Ó máa ń kárí kí ló dé sísì rẹ̀ kárí prayer bọ̀. Irú ọ̀la yẹn bóyá bí aago 4 ní ìtùní tètè sùn lálẹ́ yìí o, tóbi kí n ti já àwọn ọjà yẹn ni. Ẹ má wọrí, àárọ̀ kùtù, àárọ̀ ọ̀la, Thursday lọ́la. Jésù mi o. Immediately after environmental, immediately after environmental. Báwo ni ní wẹ́ẹ̀tì? Báwo ni ọmọ dáadáa? Immediately after environmental. Ma èmi pípì immediately after environmental. Máa já lọ́la báyìí, ẹ máa rí àwọn aṣọ yẹn. Yéé, ó dùn kan o. Àwọn aṣọ yẹn, ẹ má wọrí, máa fi wọ̀nyí lọ́la. Ẹ má ra àwọn ọjà yẹn, ṣe gbà wọn. Ẹ má wọrí, wọn á Ẹ̀yin gan Ọlọ́run, àfi tó bá ló lọ́lọ́ òní look lost, tó ní fẹ́ lọ́sùn. Àgẹ̀yìn tẹ́ ẹ̀ lórogún yẹn, àgàgà yín tó jẹ́ pé ọkùnrin sì fi ń ṣakọ yẹn tẹ́ ì máa rí, tó o bá gbé irú àwọn aṣọ mi yẹn sára, tó o bá dé ẹni wíyà báyìí, ọkùnrin á máa pè é lọ́tún lọ́sì, á máa ní wá bí àwọn aṣọ olójú wáṣe wáṣe, àwọn aṣọ yẹn olójú wáṣe wáṣe ni wọ́n. Àwọn mo lè jẹ́rìí àwọn customer mi kan, àwọn kan wà tó yẹ pé wọ́n á lọ bá kí ló ṣẹlẹ̀ náà, kí ló ṣẹlẹ̀? Ó yá, bá mi mélè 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 mélè. Àwọn èjì ọlọ́kọ̀ nǹkan kan yẹn, èlùbọ́, ẹni tó gbé èlùbọ́ lọ́jà ìwò, èèyàn kan fún mi lélùbọ́. Ó ga. Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti rí? Báyìí gbé síta, báwọn gbé síta, wá gbé síta kí n bá fi polówó. Ẹnìkan Ṣákí ló lòun wà, ó ní ká ìbọn tẹ̀sí ẹ̀. Ṣákí ló lòun wà o. Mo dúpẹ́ ọlá foods ní ẹgbẹ́ lùbọ̀ wá, òun ló gbé lẹ́bú wá. Ẹ rí àwọn youth yẹn, ẹ bá ràn wọ́n lọ́wọ́, ẹ jọ, ẹ máa ra nǹkan lọ́wọ́ wọn. Eléyìí ní lẹ́bù gàrí tó gbé wá, lẹ́bù. Ṣé ẹ rí lẹ́bù? Lẹ́bù, lẹ́bù ló gbé wá. Ẹ pè lórí 08163374761 5. Ẹ wò, ẹ lè lọ wá lórí kínní olórúkọ tó yẹ, lẹ́bù gàrí lélẹ̀. Ẹ jọ, ẹ bá ra, ẹ jọ, èlùbọ́ rè, ìfọlọ́ǹbẹ̀ yẹn bá rajà, ẹni ṣubú dànù. Ó ní òun wà ní El Shaddai compound ní Komi Ṣakí. Pé ẹni ọlá wa, ẹni ọlá lè ní mo ṣe mistake pronunciation. Ẹ bá rajà o. 081, ṣé Komi Ṣakí ni àbí Komi Ṣakí? Kí ni pronunciation? Bò ṣe é nọ́mà gàrí tó gbé wá rè, ẹ bá mi bára ó ní gàrí jẹ Kọ̀mí, Kọ̀mí Ṣakí ló lòun wà. Kọ̀mí Ṣakí. Ó ní El Shaddai compound ló ń wà. Ó ń ta lẹ́bù gàrí, ó ń ta wheat, ó ń ta ẹ̀rí gàrí tó tún gbé wá, gàrí rẹ̀, lẹ́bù rẹ̀. Ẹ jẹ́ máa bá mi, àwọn tí n bá ní kẹ́ ẹ bá rajà, ẹ bá wọn rajà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ káwọn náà dín là. Lẹ́bù tó ti ẹ̀ gbé ẹ náà, lẹ́bù yam flour, ẹ ní sórí burúkú o. Yam flour lélẹ̀, yam flour, ẹ jọ pé ìdí yam flour, ẹ bá rajà torí Ọlọ́run, ojú òní ti yan. Yam flour lélẹ̀ yìí, ẹ̀ gàrí Ìjẹ̀bú, ó máa ga o. Lẹ́bù rẹ̀, ikú ẹ̀wà, ikú ẹ̀wà, lẹ́bù ikú gàrí, ikú ẹ̀wà. Ẹ rí bó ṣe máa rí rè, bó ṣe wà yìí, lẹ́bù yìí, lẹ́bù yìí, bó ṣe wà yìí, ó serve èèyàn 10 jẹ gàrí, èèyàn 10 jẹ gàrí lẹ́ẹ̀mejì méjì. Lẹ́bù, lẹ́bù gàrí ní mo dúpẹ́ ọlá. Nọ́mbà mẹ́ta ló wà ń bẹ̀, ṣóye yín? But ẹ jẹ́ kí n pe last number yẹn: 08163347615. Ẹ wo nọ́mbà rẹ̀, ẹ wò dáadáa, ẹ lè screenshot kẹ wò. Ẹ bá arajà, ojú òní tí yẹn ní dààmú, ojú òní tí ẹ bá wọn rajà wọn. Ọmọ tó sẹ̀ kìíní sí, ọmọ kékeré ni, ọmọ kékeré, very young Nigeria tó ń hustle. Wọ́n ṣe gbé wá fún mi ni onímọ̀ ṣe báyìí pé kí wọ́n ti gbé wá tẹ́lẹ̀ ni máa fi wọ̀nyí. Gàrí rẹ̀, ń ta lẹ́bù gàrí, ń ta gàrí rẹ̀ láì kó tún ẹ̀wùn gàrí rẹ̀. Ẹ bá mi bá rajà nígbà tí ògbéró ilé wa fún mi níbi tí Nàìjíríà gbégùn nísìn. Ẹ bá mi bá rajà. Nǹkan tí mo lè ṣe fẹ́yìn èèyàn náà ni mo sọ. Ẹ bá ti wá, bàbá yín polówó ọjà yín, polówó ọjà yín ní tó bá rọjú. Òun rè, òun ni. Ẹ bá fẹ́ ra ọmọ Ìjẹ̀bú, ẹ pè Sẹ́ríkì Àrò. Sẹ́ríkì Àrò, bá mi mú nọ́mbà ọ́fíìsì line yẹn. Yabayọ̀ Sẹ́ríkì Àrò, bá mi mú ọ́fíìsì line yẹn. Ẹ bá mi pè Sẹ́ríkì Àrò. Sẹ́ríkì Àrò, òun náà ó ń ta kí náà sì ń pè, ó ń ta pọ̀nmọ́ Ìjẹ̀bú, pọ̀nmọ́ Ìjẹ̀bú ẹja. Ẹ jẹ́ kí n wá nọ́mbà ẹ̀ fún yín sínú ọ̀tà òrè Ìyábáyọ̀. Nọ́mbà Ìyábáyọ̀ rẹ̀, ẹ bá Ìyábáyọ̀ rajà. Ó ń ta pọ̀nmọ́ Ìjẹ̀bú. Mo máa wá nọ́mbà Ìyábáyọ̀, ìgbà mi. Ẹni ọlọ́ọ̀ bá wá nọ́mbà ẹ̀ jáde. Ok, ó ní nọ́mbà Ìyábáyọ̀ rẹ̀. Ṣé ẹ ti rí? Máa pè jáde fún yín. Nọ́mbà Ìyábáyọ̀ rẹ̀, nọ́mbà Ìyábáyọ̀ rẹ̀, nọ́mbà rẹ̀ yẹn fi Facebook. Ẹ jẹ́ n pè fún yín. Nọ́mbà Ìyábáyọ̀ is 08056151197, 08056151197. Ìyábáyọ̀ ó ń ṣe, ó ń ta pọ̀nmọ́. Ìyábáyọ̀ tún ń taṣọ. Ọmọ mi Sẹ́ríkà rò ń taṣọ. Tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ fẹ́ ra aṣọ, fẹ́ tún rán, tó ti rán, tó ti ṣe ready made sílẹ̀, ó ń ta Ankara, different style. Tailor tiẹ̀ ò gara, tailor ẹ̀ ò gara. Ìyábáyọ̀ Sẹ́ríkà rẹ̀, lọ wà lórí YouTube, Facebook, ó wà bẹ́ẹ̀. Ẹ lọ wá, ó dẹ̀ máa taṣọ. Ìyábáyọ̀ ó máa ọjà ẹ̀ cheap. Oríṣiríṣi nǹkan ni Ìyábáyọ̀ náà ń ta. Ìdí tó fi lọ sọ́nà jìjì tó ń lọ ibi tó ń wọlé, tó ń wọlé yẹn, ẹbí Ìyábáyọ̀ náà ó máa bá yín ralẹ̀, abáyín kọ, òun náà ń ṣe. Ẹ bá wo Ibi tó àwọn èèyàn bá wà tójú wọn kálẹ̀ sí, àwọn tẹ́ bá rí pójú wọn kálẹ̀ ní kẹ́ lọ́ máa bá. Irú ọmọ yẹn bó ṣe wà yẹn, Ìkòròdú, Ìkòròdú kan ya Báyọ̀ ní, ó bá fẹ́ kọ́lé, ó fẹ́ ralẹ̀, ó máa dá ìlú. Bó ṣe wà yìí, àìmọye ẹlòmíì tó fẹ́ talẹ̀, wọ́n á ní ìyá Báyọ̀, ẹ pè ìyá Báyọ̀, ẹlòmíì àná ẹ pè ìyá Báyọ̀. Àwọn bá a ṣe wà báyìí, a gbọ́dọ̀ máa ṣe kí náà ti ń pè. Ọmọ mi náà tó bá fẹ́ ra, ó fẹ́ ra ilé l'Àbújá, ṣóye yín? Tó bá fẹ́ lọ, ó fẹ́ ra ilé l'Àbújá, tó bá fẹ́ ra ilé, ó fẹ́ ra ẹ̀ kí ah lórí fóònù yìí, Àárín Ọlá máa wá kíní orí kíní fóònù mo fi ṣe. Ẹ mọ mi Àárín Ọlá, ẹ lọ wọ Àárín Ọlá dé sílùú, ó wà lórí social media, ó wà lórí Facebook. Máa wá nọ́mbà, àwọn nọ́mbà sòfin ta tó bá mi rí kíní Àárín Ọlá, bá mi lọ sórí péjì Àárín kí n wá nọ́mbà ẹ̀kan fún yín. Ó fẹ́ ra ilé ní Àbújá, ó fẹ́ ra ilé Àbújá, ẹ pè Àárín, ẹ pè àwọn nọ́mbà tí mo sọ fún yín yẹn. Àárín ni tó máa sọ pé kíní, bá mi lọ sórí péjì ẹ̀jọ̀ torí ọlọ Àárín Ọlá dé sílùú. Àárín ó ní ilé l'Àbújá, ẹ̀ jẹ́ ìsìlú orúkọ wọn irú bó ṣe wà yẹn. Tẹ́ ẹ bá pe Àárín, Àárín kò ń ṣe pé ẹ ṣáà máa wá kíní kíní ẹ̀ yóò láì kò kọ́lọ́dù ẹ̀ tí yọba Àárín Ọládẹ́ǹsì ẹ̀ orúkọ yẹn kíní bẹ́ẹ̀ bá fẹ́ ó pòsì àwọn kíní ilé yẹn lẹ́nu ìjọba mẹ́ta tí mò ń wo kíní ẹ̀ ń bọ̀ o. Mo fẹ́ fi ah mo ń wá kíní ilé ọmọ ìtẹ wo kí ló ń pòsì yìí gan ó dẹ̀ wà lórí WhatsApp mi o. Àwọn kíní yẹn wà lórí WhatsApp. Mo fẹ́ wá ilé àwọn ara wọn ilé yẹn, mo fẹ́ wá àwọn ará ilé yẹn kí n fi wọ̀n. Tó bá ní ìdílé, ẹ sọ fún mi l'Àbújá. Ọmọ ó ní ilé ńlẹ̀, ẹ wò ó ní ṣẹ́ẹ̀rí dẹ̀yìn ṣẹ́ẹ̀ tí rí àwọn ilé tán ti kọ́ tó ti wà ńlẹ̀ rè. Ṣẹ́ẹ̀ tí rí àwọn estate tí ọmọ tèmi tó ti kọ́, gọ́dọ̀tà mẹ́rin kó mo sọ fún yín pé mo ní àwọn èmi náà, àwọn tó jẹ́ pé kò ń ṣe pé ẹ̀ṣẹ̀ òun ní ara òun ẹ̀kẹ́ ń fún wọn òun ní bẹ́sẹ̀tì yẹn ṣe rí rè, bínú ẹ̀ ṣe rí rè. Àwọn ìtàn ti parí. Ṣẹ́ ti rí? Kò kí ṣe rentage o, rírà. Kò kí ṣe rentage o, rírà ni o. Ṣẹ́ ti rí báwọn bíbẹ̀ ṣe rí nìyẹn? Ìtàn ti parí rè. Ṣẹ́ ti rí? Ibẹ̀ ni. Ẹ jẹ́ kí n pe àwọn nọ́mbà yẹn fún yín kẹrin. Ṣẹ́ rí? Mo sọ fún wíńgì ibi tán ti ṣe, ibi tán ti parí yẹn ló dúró, ló fi náà record òkè. Ó yẹ kó jẹ́ ibi tán ti parí yẹn, ó yẹ kó ya ibẹ̀ yẹn. Wọ́n wá wà ibi tán ti parí, ó wá record àwọn ìtàn ìparí. Tẹ́ bá fẹ́ rà, jẹ́ kí n fún yín ní nọ́mbà tẹ́ máa pè. Off Airport Road, before you get to Shoprite, níbẹ̀ ni estate yẹn wà. Tẹ́ bá fẹ́ pè wọ́n pọ̀n lórí 08091256000, 08091256000. Two bedroom wà, three bedroom wà. The Ace ni, The Ace lórúkọ property yẹn, off Airport Road, before you get to Bamipa, before you get to Shoprite, ibẹ̀ ni estate yẹn wà. Tó ti yé yín? So wọ́n ṣe pé carcass 130 million, fully built, that is èyí tán parí dáadáa, ó ní 130 million. Fully built is 150 million. Ṣe yẹ yín? Two bedroom wà. Two bedroom is for 55 million, three bedroom 65 million, that is three bed. Ó wà l'Àbújá. L'Àbújá ń sìn, Àbújá láyé wa o. Ẹ̀rí nǹkan tún ṣe mọ́ eré tí Àbújá wò. Ojú òní tí mi ní wáyé tó tẹ́ bá rí pé get nọ́mbà yẹn dáadáa, ẹ pè mí, màá fún yín ní nọ́mbà yẹn. Tí n bá sọ fún yín, ó fẹ́ ra lé, ó fẹ́ ra lẹ̀, ó fẹ́ ṣe nǹkan, sọ fún mi, màá fún ẹ ní àwọn èèyàn tó direct, tó rí ẹ gbọ́ nǹkan tó ń ṣe tó ń ṣẹlẹ̀ ní Lẹ́kì kankan. Àwọn tí orúkọ wọn ò sí bẹ́ẹ̀, àwọn tó jẹ́ pé wọ́n ní estate látorúkọ wọn ò sí bẹ́ẹ̀, they are so proud of themselves now, tínú wọn ń dùn pé yẹ iṣẹ́ ti ráwọn o. But àwọn ọ̀kan wà tí jẹ́ pé àwọn under g kìíní tó jẹ́ orúkọ estate wọn go òde kìíní, ẹni kọ́ mu yín lọ bẹ̀ pé kọ́ lọ ju jígà kárì. Ojú òní tí nítorí ibẹ̀ yẹn níjọba Èkó sí gbogbo àwọn ẹlẹ́lẹ́gà yẹn. Alva dàbọ̀ mi ní wáyé tí I love you all o. Ẹ ṣé o, ẹ̀yin people wa, ẹ ṣé gan, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa, mo múre. Ẹ ṣé, ojú òní tí yín o. Ẹ ṣé o, ẹ̀yin tí IG yẹn, ẹ máa mú ní ká ẹ máa jẹ́ káwọn èèyàn wà dáadáa, ẹ máa share, ẹ máa share dáadáa. Ẹ ṣé o, ẹ̀yin tí Facebook mi kú ní wáyé tí àwa torí blue app yìí, ojú òní tiwa rárá, àwa rí tiwa ṣe.
Ẹ agúnmu manpower láti iléeṣẹ́ TL Natural Herbal, ó wà available. Ajẹ́bíidán tó confirm dáadáa.
Tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa. Olúwo onídàá tí mo gbóko tó dóbò wá ra àgúnmu máa bá wa rán yàn sí mi ọ̀ kí wọ́n fúnra rẹ̀ pè mí. Tí wọ́n fúnra rẹ̀ bá tiẹ̀ pè mí, ọ̀fẹ́ ni màá fún ẹ, mi ì ní gbowó lọ́wọ́ ẹ. Òun ni ọ̀fẹ́ ni mo máa fún ẹ, mi ì ní gba ṣíṣì lọ́wọ́ ẹ. Wàá dẹ̀ lọ ṣe kí ni, wàá lọ gbẹlura, ayé á bá yí padà. Tó wọ́n dà pé igbó yẹn ti affect ẹ, ó ti wọnú ẹ̀jẹ̀, ó yọ ayé ẹ lẹ́nu, ó wá sọ ẹ̀dùn onírọ́. Ìwọ gan ti lose memory bíi ti DJ Slash, DJ Slash, àbí kí ló ń porúkọ ọmọ yìí ná, ọmọ tí Ìyábọ̀ Òjó help yìí. Mo fẹ́ lọ wórúkọ ọmọ yẹn wá ní o. DJ Flash, mo ti rí. Olúwo náà ti ń ṣàrán, ìmúkúmú ti affect òun náà. So Olúwo òun náà ti ṣe kí ni? Ẹ gbọ́ mi, DJ Slash, DJ Flash, sorry, DJ Flash lórúkọ ọmọ yẹn. So Olúwo náà ti ń ṣarán bíi DJ Flash, ọmọ tí Ìyábọ̀ Òjó help yẹn, tó yẹ pé ojú gbogbo ẹ̀ báyìí nìyẹn ṣe ń sunkún. Ah, rọra ṣe, rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣòro, ẹ má bínú pé gbogbo tún yà sí. Nígbà tí zet ọmọ yẹn ṣẹlẹ̀, mo pẹ̀lú ẹni tó ń pariwo. Nígbà tí zet Mohbad ṣẹlẹ̀, mo pẹ̀lú ẹni tó ń pariwo. Nísìnyí báyìí sí, mo wá wọlé báyìí sí, mi lè jáde, mo dẹ̀ sì máa jáde, mo sì máa sọ tẹnu mi because mo pẹ̀lú ẹni tó pariwo. Ìyábọ̀ Òjó, ẹ gbọ́ bí ìyá DJ Flash ṣe ń sunkún o, ẹ bá wa lọ sí rescue ọmọ yẹn o, ikú ò gbọ́dọ̀ pa. Mo pẹ̀lú, mo ṣe program yẹn. Hello, ẹ má bínú, mo receive call. Ẹ mo ń pariwo gbà yẹn tí ìyá ọmọ yẹn ń sunkún tó ń ké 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 ké, ìyá ọmọ yẹn ń ké, tí gbogbo àwa speaker tá à ń bọ́ síta lọ́tún lọ́sì, ẹ má jẹ́ kọ́mọ eléyìí tún kú bí mo bá di ṣe kú o, Ìyábọ̀ Òjó bá wa lọ síbẹ̀ o. Oore ti di bí o, kọ́ ló má jẹ́ kóore di bí mọ́ wa lọ́wọ́. Sódà yìí pé Olúwo náà sì igbó tó mu ó sì wà ní ẹ̀jẹ̀, ó jẹ́ kóun náà sọ kábàkàbà. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, mo ní àwọn African wears tó fine dáadáa. Ẹ̀yin tẹ́ bá ti jẹ́ followers mi dáadáa, ẹ̀ ti mọ àwọn nǹkan tí mò ń tà. Àwọn wig wà. Inú mi kàn dùn, kò lè yé yé ọmọ ayé yín. I'm just happy mo ṣe polówó ọjà yẹn. Oh my God, Olúwa ṣe. Ẹ wá ra ohun tí mò ń tà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ àwọn spiritual items, mo mọ̀ pé gbogbo yín fẹ́ gbà kí ló ń dùn lè dìkẹ́ ẹ máa mọ̀. Sùúrù ló kù, sùúrù ló lọ́jọ́ ni. Ẹ wá ra àwọn spiritual items, àwọn spiritual items lọ́lọ́kan òjọ̀kan tó mú yes. Àwọn nǹkan tẹ́ lè lò fún nǹkan àdúrà, àwọn nǹkan ètò àdúrà tó máa jẹ́ kó ogun ṣẹ́ nínú ayé èèyàn, tó máa jẹ́ kọ́nà èèyàn ṣí, kọ́nà èèyàn là, tó máa jẹ́ kéèyàn rọ́nà lọ, téèyàn náà máa make ẹ̀, téèyàn ní wá sílùú òyìnbó lásán. Àwọn ogun kan máa ń bá ní rìnrìn àjò, èèyàn kì í rí wọn. Rí àwọn ogun bẹ́ẹ̀ yẹn, oh, Ọlọ́run má fàyè gbá nínú ayé wa. Àwọn nǹkan tá a lè lò láti máa fi dáwọ́ ibi dúró, láti máa fi ṣe kíni, láti máa fi block gbogbo àwọn evil spirit yẹn, àwọn agbára òkùnkùn, àwọn iṣẹ́ ibi tá a lè lò láti stop wọn, láti ṣẹ́gun wọn, ó wà available. Àwọn nǹkan tá a wá tún lè lò kọ́nà wá ṣí, kọ́nà wá là, ká jẹ́ filé wa ṣe bùgbé, káwa náà rí ta jẹ́ ṣe, ká dọlọ́lá, ká dọlọ́rọ̀, gbogbo ẹ̀ wà available. Àwọn lọ́fíńdà wà lóríṣiríṣi. Ẹ má worry, bí next program bí ẹ máa polówó dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan, mo dúpẹ́ o. Ẹ bá mi subscribe, kẹ bá mi share o, ẹ bá mi kí Olúwo o. Ire o.